Welcome everybody.
Kí ni ká ti ṣe yìí sí yàrá mi? Èyí máa tún tọ́jú sùn mi. Àwọn táwọn bí aṣíwájú, wọn kò máa ṣe fẹ́ Ọlọ́run. Ohun tó wù wọ́n ni wọ́n ṣe. Àwọn táwọn ọmọ lórí ẹ̀mí, orísun wọn kò sí nínú Ọlọ́run. Orí ayé lókun tí wọ́n ń kọ́, ìfẹ́ ayé lókun tí wọ́n ṣe. A ti ṣe yìí sí Ọlọ́run nínú iṣẹ́ ìrere. Èdùmàrè bójú ọlẹ́. Ilé ayé yìí ó kọjá lọ. Èdùmàrè wá gbàkóso.
Àwọn àyànfẹ́ wọn ṣubú lọ. Èdùmàrè bójú ọlẹ̀.
Ọmọdé méjì àlè ara wọn, òṣìṣẹ́ ìjọ àlè ara wọn, gbéwìrì pọ̀ nínú ìjọ, bórabóra pọ̀ nínú ìjọ, 419 nínú ìjọ, àwọn rajà èrò ọ̀run àpàdé
nínú ìjọ, nínú ìjọ.
Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ àlọ́ pọ̀.
A ó ti ṣe èyí sí Ọlọ́run nínú iṣẹ́ ìyìn rẹ̀.
Èdùmàrè
bójú ọlẹ̀.
Ilé ayé yìí ó kọjá lọ.
Èdùmàrè wá gbàkóso. Àwọn àyànfẹ́ wọn ṣubú lọ. Èdùmàrè bójú ọlẹ̀.
Bí pásítọ̀ sọ̀rọ̀ wọ́n máa jú.
wọ́n ló
Sunday school teacher wa ló bá wọn wí. Kákọrin kọrin wa ló bá wọn wí. Bí kò bá bá wọn wí ará mi, ta ló tún yẹ kí wọ́n kó bá wí? A ti ṣe yìí
sí Ọlọ́run nínú iṣẹ́ ìyìn rẹ̀.
Dákúndákún o,
bójú wọlé. Ẹ pín àwọn ènìyàn wọlé.
Ẹgbẹ́ akọrin ṣẹ́yún Wẹ́pẹ́ kò
fúnra wọn. gbọ́ra wọn yé. Sunday school teacher tó ń mutí kiri.
Ọ̀gá aṣọ
tó ń mu sìgá.
A ti ṣe yìí sí Ọlọ́run nínú iṣẹ́ Èdùmàrè
ìyìn rẹ̀. bójú wọlé.
Ilé ayé yìí ó kọjá lọ.
Èdùmàrè wá gbàkóso. Àwọn àyànfẹ́ wọn ṣubú lọ. Èdùmàrè bójú wọlé.
Èpò ń dàgbà nínú ìjọ, àwọn rajà nínú ìjọ, ìlú ọ̀run àpáàdì
nínú ìjọ.
Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ àlọ́ pọ́n. A ti ṣe
èyí sí Ọlọ́run nínú iṣẹ́ ìyìn rẹ̀.
Dákúndákún o,
bójú wọlé.
Ilé ayé yìí ó kọjá lọ. Èdùmàrè wá gbàkóso.
Àwọn àyànfẹ́ wọn ṣubú lọ. Èdùmàrè bójú wọlé. I welcome everybody.
Òpin ọ̀rọ̀ tá a gbọ́ ni wípé tó bá bá wí kó lọ ṣàtúnṣe. Jésù ń bọ̀.
Ayé yóò rí. Jésù ń bọ̀, ayé yóò rí.
Jésù ń bọ̀.
Ayé yóò rí.
Jésù ń bọ̀. Jésù ń bọ̀.
Jésù ń bọ̀, ayé yóò rí.
Jésù ń bọ̀. Ayé yóò rí.
Jésù ń bọ̀, ayé yóò rí.
Nígbà tó bá yọ ọ̀run sánmọ̀.
Jésù ń bọ̀, ayé yóò rí.
Ọ̀rẹ́ níbo ni yóò dé bá ọ?
Jésù ń bọ̀, ayé yóò rí.
Àwọn kúwọ́kú ìwà rẹ̀.
Jésù ń bọ̀, ayé yóò rí.
Pásítọ̀ kò ní mọ ìjọ.
Jésù ń bọ̀,
ayé yóò rí. Ìyá kò ní mọ ọmọ lọ́jọ́ yẹn.
Jésù ń bọ̀, ayé yóò rí.
Bàbá kò ní mọ ọmọ lọ́jọ́ yẹn.
Jésù ń bọ̀, ayé yóò rí.
Jésù ń bọ̀, Jésù ń bọ̀.
Jésù ń bọ̀, ayé yóò rí.
Jésù ń bọ̀, kò ní pẹ́ dé mọ́.
Jésù ń bọ̀, ayé yóò rí. A gbé ọba ògo ga ní alẹ́ òní.
Exalt the King of glory tonight.
Jésù ń bọ̀.
Jesus is coming soon.
Gbogbo ayé ni yóò rí.
Everybody will see him.
Gbogbo ń tó yẹ kó ṣẹlẹ̀, òun ló ti ń ṣẹlẹ̀.
All that's supposed to happen, they are beginning to be happening.
Tó Jésù ń bọ̀ wá.
Jesus is coming soon.
Gbogbo ayé ni yóò rí.
Everybody will see him.
Máa múra lẹ̀.
Yes, sir.
Bó o ti ń sọ pé o fẹ́ jẹ́ nǹkan, kọ́kọ́ máa lé ọ̀run náà.
As you are saying you want to make it in life, make sure you are able conscious.
Ẹ̀kọ́ ohun àkọ́kọ́ nìyẹn.
That's the first thing.
Ẹ kọ́kọ́ máa lépa ìjọba mi àti òdodo rẹ̀.
Seek ye first the kingdom of God and his righteousness.
Bọ́ bá ti jẹ́ pé ètò kù lọ kọ́kọ́ ń lé, ọmọ calculation o.
If you are chasing every other thing, you don't know how to calculate.
Ohun àkọ́kọ́ ní ọ̀run.
The first thing is heaven.
Tó bá ọba ti lé ọ̀run, a gbọ́dọ̀ pé ọlọ́mọ Ọlọ́run.
If you are not even conscious, you must not be called a child of God.
So a Christian without holiness, so kò lé ọ̀run rárá nìyẹn.
Christian láìsí ìwà mímọ́. The person is not seeking for heaven.
Bọ́ ọba ń lé ọ̀run, a gbọ́dọ̀ rí ayé ọ̀run lára rẹ̀.
If truly you are seeking for heaven, we must see the type of lifestyle of heaven in you.
A gbọ́dọ̀ rí ọ̀rọ̀ ẹ̀run lẹ́nu rẹ̀.
We must see the words of heaven in your life.
A gbọ́dọ̀ rí ìrìn àjò ọ̀run lẹ́sẹ̀ rẹ̀.
Your journey must be synonymous with heaven.
O gbọ́dọ̀ máa prepare.
You must be preparing.
O gbọ́dọ̀ máa múra lẹ̀.
You must be getting set.
O gbọ́dọ̀ máa di ẹrù.
You must be packing your load.
O gbọ́dọ̀ máa gbé àgbélébú.
You must bear your cross.
O gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń retí.
You must be that as expectant.
Ẹ máa sọ́nà.
He said, watch well.
Láìdé àwọn wúndíá 10, àwọn márùn-ún, àwọn rọ òróró dání.
Virgins. 10 virgins. Five of them. They are with oil.
Àwọn kan, àwọn márùn-ún yòókù, wọ́n ní kíni?
The other five. They said what?
Níjó ní olóhùn òde kòdì náà.
The other is promised to God did not come.
Kò ní ìdí ká bu nǹkan kan dání.
We don't have to get anything.
Mo ń wàásù fẹ́ nìkan bí ọdún díẹ̀.
I was preaching somebody few years ago.
Ó ní àtayé àwọn baba ńlá wa láti ń gbọ́ pé Jésù ń bọ̀.
He said, see our forefathers life. We have heard about the coming of Jesus.
Ó ní ẹ fi mí lẹ̀ jọ̀ọ́.
He said, let me be.
Ó ní ẹ fi mí lẹ̀. Ó ní ẹ jẹ́ ń jayé.
Let me be. Let me catch He happens to be a son of an elder in the church.
Ọmọ alàgbà àjọ ni. Sọ gbé èsì tó fún mi.
Do you hear his reply?
Mo bá sọ̀rọ̀ títí.
I talked to him.
Ojú oṣù 7 tí mo wàásù yẹn fún lọ.
After 7 months, I preached to him.
Òun lọ́jà náà mọ́kàn lẹ́nu tó kú dànù.
He had an accident and he died.
Tó ó kú ikú àìní Jésù.
He died without having Jesus.
A bí sínú Jésù.
We gave birth to in Jesus.
Ṣùgbọ́n kò dàgbà nínú Jésù.
But he did not grow in Jesus.
Àwọn yẹn ló burú fún jù.
Those of it is worse for them.
Torí a bí sínú Jésù.
Because he was given in Jesus.
Ó wá kọ̀ láti dàgbà nínú Jésù.
And he refused to grow in Jesus.
Every day, o gbọ́dọ̀ máa gbá research fún ọ̀run.
But you must be making research for heaven.
O gbọ́dọ̀ máa wò pé ṣé mo sì wà lójú ọ̀nà?
You must be thinking that, am I on the way?
Kí ni mò ń ṣe tó lè mú mi kúrò lójú ọ̀nà?
What am I doing that can take me away from the path of heaven?
Kí ni mò ń ṣe tí mo fi lè kúrò lọ́nà?
What am I doing that can make me to go astray?
Bọ́ọ̀ bá kọ́lé ogún, o ò lè mú kankan lọ mbẹ̀.
If you build 20 houses, you cannot go with anyone.
Tó ìjọba ọ̀run, máa di ẹrù rẹ̀, máa di ẹrù rẹ̀, máa múra, máa múra, máa múra.
The kingdom of God. Be preparing for it. Prepare for it. Be getting set. Prepare for it. Prepare for it.
Anytime ló lè dé.
Anytime can come.
Àdúrà mi sí ọ ni pé Jésù yóò bá ayé rẹ pàdé.
My prayer for you is, Jesus Amen.
Ẹ jẹ́ ń súre fún àwọn ènìyàn.
Let me bless you people.
Bí mo ti ń wọlé wá látòrí òkè, àṣẹ jáde sí ọ.
As I was coming from the mountain, authority locate you.
Agbára tó dá ọ dúró tí yóò fàyè gba ẹ̀rí.
The power that stagnated you, that don't allow testimony.
Mo sọ tẹ́lẹ̀, àṣẹ jáde lórúkọ Jésù.
I prophesy. Authority locate you. In the name of Jesus.
Agbára yẹn gbiná dànù.
The power is consumed. Amen. Amen.
Jésù dẹ́sẹ̀ tẹ́lẹ̀ lórí òkè.
Jesus stepped on the mountain.
Orí igi ọ̀pọ̀tọ́.
He saw a victory.
Ẹ pé àwọn ènìyàn wọlé. Ẹ pé àwọn ènìyàn wọlé. Orí igi ọ̀pọ̀tọ́.
He saw a victory.
Ó ní ewé.
It was Very okay But it had no fruit.
Ó rú gágá. Ṣùgbọ́n kò ní èso. Ẹ jẹ́ nìkan ó bínú sàmì.
Let somebody propose amen.
Àṣẹ jáde sí ọ.
Authority locate you.
Mo bẹ̀ Jésù sí ọ.
I beg Jesus to you.
Májẹ̀mú tó jí ogbélé ògo ṣùgbọ́n tí ò jí ológo.
In the land of glory without having glory.
Májẹ̀mú tó jí ogbénú ọ̀rá ṣùgbọ́n tí ò jí ọlọ́ra.
Covenant that made you where is fertilized without having fertilized.
Àwọn májẹ̀mú tó jí ayé orí ọ bí igi tó léso ṣùgbọ́n tí ò séso lára rẹ̀.
Covenant that made you to see as a tree that have fruit without fruit.
Àmọ́ májẹ̀mú tó jí orúwé ṣùgbọ́n tí ò jí ó sì kankan bí rẹ̀.
Covenant that made to have leaves without fruit.
Májẹ̀mú agbára káká.
Covenant of hardship.
Ọ̀gá sàmì.
Master say amen.
Iná gbèmí lálẹ́ òní.
Fire swallow it. Amen. Amen.
Ayé tí ò léso ò wúlò fọlọ́run.
A life without fruit is unuseful for God.
Iṣẹ́ tí ò léso ò wúlò fún Ìnàrú màkìbá.
A work without fruit is not useful for the owner. Oh, yes, Lord.
Ọlọ́run àwọn àpọ́sítélì.
Oh, God of the apostles.
Mo pè nítorí ayé rẹ̀.
I call upon because of your life.
Adẹ́rìí èké bẹ̀rù.
In the name of Jesus.
Àwọn májẹ̀mú tó takú tìrìn àjò rẹ̀.
Covenant is against your journey.
Mo bẹ̀ Jésù.
Pray Jesus.
Alágbára ńlá Jákọ́bù.
Almighty God.
Bọ́ ọ bá sàmì.
I will say amen.
Májẹ̀mú yẹn bàjẹ́.
God is destroyed. Amen.
Àwọn agbára àjogúnbá.
Power of inheritance.
Ẹ pé àwọn ènìyàn wọlé.
Invite people.
Ẹ pé àwọn ènìyàn wọlé.
Invite people.
Ẹ pé àwọn ènìyàn wọlé.
Invite people.
Agbára àjogúnbá nílé bàbá.
Power of inheritance in your father's house.
Agbára àjogúnbá nílé ìyá.
Power of inheritance In your mother's house.
Agbára àjogúnbá ètò òjogún lágbègbè tó fi inú ilé rẹ̀ ṣe bùgbé.
Power of inheritance. Inherited in your That lives in your house.
Agbára àjogúnbá láàrin ọ̀rẹ́.
Power of inheritance. Among your friends.
Agbára àjogúnbá nínú ẹbí rẹ̀ tó takú tìrìn àjò rẹ̀.
The power of inheritance. In your family. That is against your journey.
Mèsèdè yèkéfà. Mo bẹ Jésù.
Beg Jesus.
Bọ́ ọ bá sàmì.
If you have to say.
Agbára yẹn lana dànù.
Amen.
Eduyali kapa daya masali kapa. Èdè yekeru meke badali.
Oh, yes, Lord.
Ayamasada yakeru mekeva.
In the name of Jesus.
Inaru akava yamasada yale kapa.
In the name of Jesus.
Elumegege yekeru mekeva.
In the name of Jesus.
Májèlé ayé lára rẹ̀ tó ń ṣiṣẹ́ kíṣẹ́ lálẹ́ òní ni ọba iná jáde.
Evil poison in your body that is working negatively. Tonight. Out by fire. Amen. Amen.
Májèlé ayé tó ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
The evil poison that is in your blood.
Àlí eke varu masadaya.
Oh, yes.
Májèlé ayé tó ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Evil poison that is in your blood.
Bọ́ ọba sàmì ọba iná jáde.
You have to say, Out by fire. Amen. Amen.
Elu kava yama sadayali.
In the name of Jesus.
Aṣọ tí ayé gbé wọ̀ tí wo ò rí narí ṣùgbọ́n tó lóore rí tó fi ń sá fún ọ.
The garment that clothe you with, that is invisible to you that may be the run away from you.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Talẹ́ ní ọ̀sán mi.
Who have you to say?
Ọ̀run bọ́ lára rẹ̀.
Remove it. Amen. Amen.
Aṣọ tí ayé gbé wọ̀.
Garment the world clothe you with.
Ìwọ ò rí nàrí.
You cannot see.
Àwọn tí ó ràn ọ́ lọ́wọ́ rí.
Those that will help you see and they are far from you.
Wọ́n ń jìnnà sí ọ. Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Bọ́ ọ bá sàmì.
If you have a to say, I command.
Èmi pàṣẹ. Iná bọ́ lára rẹ̀.
Fire remove it. Amen. Amen.
Inaru makava yamasali kapa.
In the name of
Adédègẹrú gẹ̀dá yabaseli keru àdá.
Oh, yes,
Aṣọ tí ayé gbé wọ̀ tó mú àwọn tó yẹ kó sí ọ lóore máa sá fún ọ.
Garment the world put on you. That makes your to run away from you.
Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Aṣọ ayé lára iṣẹ́ rẹ tó sọ iṣẹ́ ògo di gbèsè.
The evil garment on your business that turn the down glory to death.
Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Aṣọ ayé lára àyànmọ́ rẹ tó ní kó o máa tiraka.
The evil garment on your destiny that want you to be struggling.
Àdá yàrí kàpá.
In the name of Jesus.
Bọ́ ọ bá sàmì lórúkọ Jésù.
I will say amen. In the name of Jesus.
Iná bọ́ aṣọ yẹn dànù.
Amen. Amen.
Ìdúnarú amákàbáyà masálì kàpá. Gbogbo aṣọ ògo lára rẹ.
Every garment of battle on you, garment of death, garment of failure, Garment of hardship.
Aṣọ gbèsè. Aṣọ ìjákulẹ̀. Aṣọ agbára káká. Aṣọ kò ṣeé ṣe.
Garment of impossibility, garment of same thing, garment of abandonment, garment of same place.
Aṣọ bákan náà ni. Aṣọ àṣetì. Aṣọ ojú kan ṣoṣo tí ọ̀tá gbé wọ̀.
The enemy puts on you.
Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Mo gbàdúrà.
I pray.
Ọlọ́run bọ́ lára rẹ.
Lord, remove it. Amen. Amen.
Èlúkẹ́ vàyà màsádà.
In the name of Jesus.
Májẹ̀mú tó o fi jọ wọ́n níbi tó o ti jáde.
Covenant of resemblance in your household.
Inaki varu masaya likapa. Àwọn májẹ̀mú àbíjọ.
Covenant of resemblance.
Májẹ̀mú àgbéjọ.
Covenant of resemblance.
Májẹ̀mú àrìnjọ.
Covenant of resemblance.
Májẹ̀mú àríjọ.
Covenant of resemblance.
Wọ́n á lójú ẹ̀ jọ.
They will say resemble.
Ojú bàbá ẹ̀ pẹ̀lẹ́ láre.
His Yes, sir.
Ojú ẹ̀ jojú bàbá ẹ̀.
Yes, sir.
Wọ́n á ní bí wọ́n ti bàbá ẹ̀ náà ṣe ṣe bàtà bí.
They say this is how he behave when we give They say the way he used to resemble his own father.
Wọ́n á ní ìrìn rẹ̀ jọ́ ní bàbá rẹ̀. Ọmọ májẹ̀mú àríjọ.
Yes, sir.
Wọ́n á láàrí àrírí bàbá rẹ̀ lára rẹ̀.
They will say the way he sees his And the man not achieve anything.
Bàbá àwọn ọ̀dẹ̀ àchífù kankan. Ṣùgbọ́n ayé rí májẹ̀mú kan.
But people see that covenant.
Àdàyàmàrú àkàfà.
Yay.
Mo gbàdúrà.
I pray.
Májẹ̀mú yẹn bàjẹ́ lónìí.
Amen.
Ogun kan wà tá a fi ń júwe bàbá mi.
Oh yes.
Ogun kan wà tá a fi ń júwe màmá mi. Mo wọnú ayé mi o, ogun yìí ni mo fi jọ wọ́n.
Ah,
Jàre jogun náà ṣẹ́ o lórí mi.
Jesus.
Mo gbàdúrà.
I pray.
Adarí àkàfàrú màsà.
In the name of Jesus.
Ogun tí wọ́n fi ń júwe wọn.
The battle they used to describe them.
Níbi o ti jáde wá.
Where you come from.
Anna kavaru masa.
In the name of Jesus.
Bọ́ ọ bá sàmì.
I will say amen.
Ogun yẹn ṣẹ́ lónìí.
Battle is conquered tonight. Amen. Amen.
Ọ̀dájú ènìyàn tí ò láàánú rẹ̀ tó fẹ́ fọmọ dà ọ́ láàmú.
The callous individual that is merciless to you. I want to use their children to oppress you.
Inari àkàfàyà masada.
Oh, yes, Lord.
Ọ̀dájú ènìyàn tí ò láàánú ẹ̀ tó fẹ́ fọmọ dààmú ẹ̀.
The callous fellow that is merciless to you. That want to oppress you with their children.
Mo gbàdúrà.
I pray.
Ọlọ́run kó kọlù wọ́n.
Amen.
Ẹ̀yin abiyamọ ọkàn yín báyìí.
Mother, it is for you now.
Jẹ́ kí àmì ọmọ lé.
Let your men be standing out.
Gbogbo ẹni ló ń fẹ́ ti bí ọmọ dààmú ẹ̀.
Those that want to oppress you through your children.
Àdékèrú mekeva.
Oh, yes.
Ẹ pé àwọn ènìyàn wọlé.
People.
Ẹ sí à program yìí.
Share this program.
Ọjọ́ ayẹyẹ rẹ máa dé.
Celebration. Amen.
Màdáàlì kábàrúà. Ẹ pé àwọn ènìyàn wọlé.
Invite people.
Ẹ rì sí ààrẹ padà.
Share it.
Mo gbàdúrà.
I pray.
Ta ni ọ̀dájú abiyamọ tó lùsì ògo ọmọ tiẹ̀ tó lọ́mọ tiẹ̀ ò ní dìde?
Who is that callous mother that lost the glory of her child? That says Your child will never arise.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Bọ́ ọ bá sàmì.
If you have to say, The hand of the Lord.
Ọwọ́ Olúwa ọkọlù láì láàánú.
Without mercy, amen.
Iná kìvaruma.
Yeah.
Láàrin ìgbà tí ọmọ Àtàlíà kú, ó sì kú ọmọ ọba 70.
Yes, sir. When Athaliah child died, she gathered 70 king prince and killed all of them.
Ó dẹ̀ pa wọ́n dànù. Wọ́n bí pé kí ló dé?
They asked them why.
Ó nítorí òun ọ̀lọ́mọ Ọ̀gá sàmì ẹni ọmọ rẹ̀ ṣògo nù.
She said because she has no child. Master, I will say amen. He that is child of lost glory, that say you must lose your glory.
Tó láfi bọ́ ọba ṣògo nù. Mo bẹ̀ Jésù.
Pray Jesus.
Bọ́ ọba sàmì ọwọ́ Olúwa ọkọlù wọn lónìí.
If you have a man to say, The hand of the Lord. Amen.
Elimeru kefada.
Oh yes, Lord.
Gbogbo ẹni tó rí àrídùnnú tiẹ̀ bí àríbanújẹ́ tiẹ̀.
Those that sees your happiness as their own sorrow.
Ìdarí àkàfà.
Yay.
Ìlú ma wo wálé. Ó ní Ísírẹ́lì. Ó ní wọ́n ń pọ̀ sí.
They were increasing.
Ó ní inú Fáráò sì bàjẹ́.
And Pharaoh was sad. He was sad.
Exodus orí 1 ẹsẹ̀ 9.
Exodus chapter 1 verse 9.
Ísírẹ́lì ń pọ̀ sí.
Israel increasing.
Inú Fáráò ń bàjẹ́.
And Pharaoh was sad.
Wọ́n wá béèrè pé ọ̀gá, kí ni ń bà yín nínú jẹ́?
Ask a question. Master, Why are you sad?
Ó nítorí wọ́n ń pọ̀ sí.
He said because they are increasing in number.
Àṣẹ jáde.
Authority locate you.
Ẹni tó rí àrídùnnú rẹ̀ bí àríbanújẹ́ tiẹ̀.
He that sees your happiness as his own sorrow.
Mo pe Jésù.
Call upon Jesus.
Bọ́ ọba sàmì.
If you have a man to say, God of the apostle, he that I'm calling, day,
Ọlọ́run àwọn àpọ́sítélì. Ẹni tí èmi ń pè ní ọ̀sán, láàárọ̀ àti ní òru, ọ̀run máa kọlù wọ́n.
and midnight. Amen.
Ìdàrú àmàsálẹ̀ kàfà. Ìlú èkébè yémèrú èkébà.
In the name of Jesus.
Wọ́n sọ fún Isaac.
Isaac was told.
Ọwọ́ kànga.
He dug well.
Wọ́n di pa.
And it was blood.
Wọ́n di pa.
It was blood.
Ó béèrè pé kí ni ẹ̀ṣẹ̀ mi?
He asked a question. What is my offense?
Wọ́n ló ti pọ̀ jù á lọ ni.
They say you are more than us.
Genesis 26.
Genesis 26.
Genesis 26.
Ó ní kí ni mo ṣe gan?
What have I done?
Ní Gerari.
At Gerar.
Àwọn darandaran Gerari di gbogbo ẹ̀.
Jesus.
Ó wá béèrè pé Asa tiẹ̀ ní ẹ̀ṣẹ̀ kan pàtó.
He asked a question. There should be something I've done.
Wọ́n nítorí pé ọ̀pọ̀ jù wá lọ.
They said, you are more than us.
Mo gbàdúrà.
I pray.
Ẹni rí ọmọ rẹ táyé rẹ̀ ń sáré.
He that sees that your child is running,
Èlú mẹ́rù èkèfà.
Yeah.
Àná màsálìkàfà. Tó nínú òun òdùn sí ògùn ọmọ rẹ.
that say he's not happy with the glory of your child.
Tó láfi bọ́ ń bá dàdúró.
He must stagnate him.
Idà Olódùmarè tí ò láàánú.
Sword of Almighty God. That is merciless.
Kóṣù yìí tó lọ.
Before this man runs out.
Ọkọlùrú wọn.
Amen.
Ìdáàlì kàfà.
Ah.
Gbogbo ẹbí ọmọ ẹ sàmí o.
You better say amen.
Ọwọ́ àdánilóró.
End of things in your child's body.
Lára ọmọ rẹ. Lára rẹ.
In your body.
Mo gbé idà sókè.
I raise the sword of God.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ọ̀run gé ọwọ́ yẹn dànù.
Amen.
Gbogbo ìdè.
Every bondage that they used to bind your child.
Táyé fi di ọmọ rẹ. Pé kó o má bàa jẹ ọmọ.
For you not to read the fruit of the labor.
Anarika vaya masada. Àwọn ìdè tí ọ̀tá lò.
Bondage. The enemies are using bind your child.
Tí wọ́n fi di ọmọ rẹ mọ́lẹ̀. Bọ́ ọ bá sàmì.
I will say amen.
Ìdè yẹn já dànù.
Amen.
Ìdè agbára káká.
The bondage of hardship.
Ìdè mara àánú gbà.
The bondage of not obtaining mercy.
Ìdè ojú kan.
The bondage of some place.
Ìdè ẹ má ṣe lóore.
Bondage don't help him.
Tí ayé fi di ọmọ rẹ.
That they used to bind your child.
Tí wọ́n ní báwọn ọ̀bá dé.
That if they don't bind him, he will give you something good on time.
Pé yóò tètè fún ọ lóúnjẹ ọmọ jẹ. Gbogbo ìdè tí wọ́n fi di ọmọ rẹ.
Every bondage that used to bind your child.
Tó fi tó ń fojú alẹ́ gbàwẹ̀ lórí ọmọ tó yẹ kó ọmọ jẹun rẹ̀.
For you to be fasting on your child in your own age.
Àlìkàpàyà.
Yay!
Ọlọ́run àwọn àpọ́tẹ́ẹ̀lì. Ọjà ìdè yẹn dànù. Gbogbo ẹni dira ogun.
Those that were prepared for battle.
Tí wọ́n ní kí ló fẹ́ ṣe.
So what do you want to do?
Ó ní ọmọ rẹ ló ń dẹrù fún.
He said he's prepared for your child.
Wọ́n fẹ́ jà.
That want to fight with him.
Amánì rí igi ilẹ̀.
Yes.
Igi tá Amánì rí.
Yes.
Orí rẹ̀ ṣègbé síbẹ̀.
He was perished.
Ẹni dẹrù ogun nítorí rẹ̀.
In the name of Jesus.
Mo bẹ̀ Jésù.
In the name of Jesus.
Ó fi orí ara rẹ̀ gbé.
Amen.
Ìnákì varu masadaya.
Oh, yes, Lord.
Mo súre.
I bless you.
Bí mo ti ń wọlé wá láti orí òkè.
I'm coming From mountain.
Àlejò ayọ̀ kó wọlé tọ̀.
Amen.
Màmá, ọmọ ológo ìtayé fẹ́ sọmọ dọmọ ológun mọ́ ọ lọ́wọ́.
This said I want to make a victory of battle.
Mo gbé ọwọ́ Olódùmarè sókè.
I raise the hand of God.
Mo dúró nínú májẹ̀mú ẹ̀.
I stand the covenant of God.
Mo tẹnubọ ẹ̀jẹ̀ rẹ̀.
I give my hand to his blood.
Bọ́ ọ bá sàmì.
If you have a to say, the hand of the Lord.
Ọwọ́ Olúwa ọjà fún ọmọdé yẹn.
For your child. Amen.
Ìdùnmákì varu masaya ní kàpà. Ẹ pé àwọn èèyàn wọlé. Ọmọ ológo yìí táyé fẹ́ sọ dìdàkudà.
That glorious child. That they want to turn to something else.
Ọmọ ológo yìí táyé fẹ́ sọ daláre kiri.
Glorious child. That they want to turn to a Yes, glorious child.
Ọmọ ológo yìí táyé fẹ́ sọdá láìsàn.
That they want to turn to victim of sickness.
Mo gbé ọwọ́ Olúwa sókè.
I raise the hand of God.
Ohun tí ayé fi sí láà tó ń ṣiṣẹ́ kíṣẹ́ lára rẹ̀.
What they put in his body. That is working negative in his body.
Iná gbé jáde.
Cast it out. Amen.
Abiyamọ yẹn ò sàmì.
That mother is not saying amen.
Bàbá kan.
Amen.
Mo sún wọ́n sún mọ́ wa dáadáa.
Very close to us.
Wọ́n bí ìbejì.
He gave her twins and another female.
Wọ́n sì tó bí obìnrin kan. Ọmọ tiwọn tí wọ́n bí nìyẹn.
That is own biological children.
Àwọn ìbejì méjèèjì láwọn ọ̀kàwé.
The two, they said they don't want to go to school.
Ọ̀kan kọ́ṣẹ́ welder.
One is a welder.
Ó ń ṣe welder tiẹ̀.
He's into welding.
Ọ̀kan kọ́ṣẹ́ mẹkáníìkì.
One is a mechanic.
Ṣùgbọ́n Ọlọ́run ṣàánú wọn.
But God have mercy on them.
Ọwọ́ àwọn ọmọ méjèèjì mowó wa.
They were actually good when it comes to money.
Èyí tó kọ́ṣẹ́ welder wá lọ sí Niger State.
The welder went to Niger State.
Ibẹ̀ ló ti ń ṣiṣẹ́.
He was working there.
Èyí tó kọ́ṣẹ́ mẹkáníìkì ń gbé ìlú wa.
The mechanic lives in our hometown.
Ẹ so ibẹ̀ lòun ti ń ṣiṣẹ́ tiẹ̀.
That's why he's working.
Ṣùgbọ́n Ọlọ́run ràn wọ́n lọ́wọ́.
God help them.
Ayé bẹ́ẹ̀ ni sà.
The two of them.
Ayé wọn jí sówó sà.
They were making money in their early age.
Àsí àwọn asọ́nimú wò ó.
Yes.
Asọ́nimú ayé kò ní rí ọmú.
Amen.
Wọ́n ń lé ọ ṣùgbọ́n wọn ò ní bá ọ.
They are pursuing, they will not
Wọ́n ò ní bọ́mọ rẹ. Ọ̀run máa bì wọ́n ṣubú. Àwọn méjèèjì jí sówó.
Two of them, they are making money. They are twins.
Ìbejì ni wọ́n. Wọ́n jọra wọn.
They resemble each other.
Ah, nígbà tó dáàrin kan.
When it got to a point, the one that is in our hometown slept.
Èyí tí ń bẹ ní ìlú wa. Ó sùn. Ó jí làárọ̀.
He woke up in the morning.
Wọ́n lọ lọ bí iṣẹ́.
They went to- He trekked from there.
Ọdẹ rìn lọ láti ibi iṣẹ́. Ìgbà wọn lọ rí padà.
By the time they find him,
Kò mọ tí ń ṣe mọ́ ti ní mental problem.
He had mental problem.
Wọ́n bá pe bàbá wọn lóko.
They called their father in the village.
Bàbá sunkún dẹ́gbòrò.
The man wept and He carried him.
Bàbá wa gbé ọmọ yẹn. Bàbá wa ń sunkún.
He was not crying.
Wọ́n ń tọ́jú ọmọ.
They were taking care of the child.
Ìgbò dọjọ́ kẹta.
The third day, one that is in Niger State, they brought him What happened to his twin brother is affecting him now.
Wọ́n gbé ètí ń bẹ ní Náíjà dé pé ohun tó ṣe táyé ṣe Kẹ́hìndé. Màdáyà kava. Gbogbo ẹni ló ń wọ́n fọmọ dààmú ẹ̀.
Those that want to use your children to oppress you.
Ọ̀gá sàmì.
Master say amen.
Ọlọ́mọ àbàjá.
Amen. Ah,
Ìtòsí táyé ń ṣe Kẹ́hìndé.
What affected the twin brother is affecting him.
Anama salikapa.
Yes.
Bẹ́ẹ̀ ni sà, bàbá yẹn wá kó ìbejì méjèèjì.
The man carried two He took them to a church.
Ó wá kó wọn lọ chọ́ọ̀chì kan. Ó ní ó gbé ìgbẹ́ wọn.
He will be the one Ah.
Ó ní ó wẹ̀ fún wọn. Àkókò tó yẹ kó jẹun wọn. Wò mí sà, ọ̀dájú abiyamọ tó fẹ́ fọmọ dààmú ẹ̀.
Callous parents. Want to torment your children.
Elúmẹ̀rú èkèfà.
Yeah.
Adéyẹmẹsẹ̀dẹ̀yẹ.
Yeah.
Ẹrù tó di ilẹ̀ fọmọ rẹ̀. Ó forí ara rẹ̀ gbé. Jẹ́ ń ṣàlàyé fún ọ.
Let me explain.
Ikú Mọ́dékàì.
The death of Mordecai.
Onigi tí Hámánì rí.
That was the wood.
Ikú ọmọ Ísírẹ́lì.
The death of
Oníwé ìdájọ́ tí Hámánì gbà.
That was the book of judgment Let me explain how it goes to you.
Wá jẹ́ ṣàlàyé bí gbogbo ẹ ti lọ fún ọ. Ikú tí Hámánì wá kú.
The death of Haman.
Ó ní ìrúbọ tó fẹ́ fi Mọ́dékàì rú.
He wanted to use Mordecai as sacrifice.
Ọmọkùnrin mẹ́wẹ̀ẹ̀wá tó bí.
10 children that he begat.
Ikú tí wọ́n kú ló ṣe ètùtù fọmọ Ísírẹ́lì tó gbàwé ìrúbọ tiwọn.
Their death Was he at the sacrifice?
Àṣẹ jáde, ẹ pé àwọn ènìyàn wọlé. Alágbára tó takú sí bùbá.
Mighty. That is hiding a That want to oppress your children.
Tó fẹ́ fọmọ dààmú rẹ. Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run máa bàjá.
May the Lord fight with him.
Bọ́ ọ bá ń gbàdúrà máa gbà fọmọ.
If you are praying, we pray for children.
Bàbá yẹn wá ń kọ́ ọmọ kiri.
He was start taking them around.
Ọkọ ọmọ kiri.
He was taking them around.
Ọkọ ọmọ kiri. Ọkọ ọmọ kiri.
He was taking them around.
Bẹ́ẹ̀ ni, from one church to another.
Láti church kan sí ibòmíì.
Lèmi bẹ́ẹ̀ ni sà.
Jesus.
Ẹni robiro ọmọ rẹ yóò forí ara rẹ̀ gbé.
He that is wishing your children Amen. It will backfire Father say amen.
Abiyamọ jẹ́ sàmì. Ẹni robiru ọ yóò forí ara rẹ̀ gbé.
He that is wishing evil Fire on him.
Ẹni ro ibiru ọ yóò forí ara rẹ̀ gbé. Ẹni ro ibiru ọ yóò forí ara rẹ̀ gbé. Ẹni díṣẹ́ ibi lórí ọmọ rẹ lórúkọ Jésù, Ọlọ́run máa bàjá.
Over your children. In the name of Jesus. Amen.
Ìrìn àjò yìí ni bàbá yẹn ní fọdún 4.
The man was like that for 4 years.
So èyí táyé yẹn kú.
Taye by name died.
Láàrin ìrìn àjò yẹn.
Bẹ́ẹ̀ ni, ó wá gbé Kẹ́hìndé yẹn padà sí oko.
He took Kehinde back to the village.
Torí àti máa sisi oko àti máa mójútó.
Just to venture into his farming and to be taking care of him.
Ó lu bàbá ẹ̀ ńjọ́ kan.
There was a day he gave his father his hand beating.
Torí kò mọ tí ń ṣe mọ́.
Because he not know what he was doing.
Ó kọ́kọ́ yọ àdá tó ló ń fẹ́ pa bàbá.
He wanted to kill him with because he was out of his mind.
Torí ọmọ tí ń ṣe mọ́. Bàbá yẹn wá ronú títí pé àwọn ọmọ tó ń wò bí ayò òun rèé.
The man was not thinking That these are his joy.
Òun lọ́wọ́ àdá báyìí.
That Man died as a result of that.
Bàbá yẹn dẹ̀ kú. Ṣe wòmí sà, ìdí tó o fi gbọ́dọ̀ gbàdúrà
Yes. That's why you must pray.
Ah, bàbá.
ni pé bọ́ ọba ti ń gbà máa kọ́ ọmọ rẹ wọbẹ̀.
If you are praying, make sure you are praying for children.
Ẹni tí ó gbà kọ́ ọmọ rẹ ọ̀rọ̀ náà lọ ọ̀tá rẹ ni.
He that don't allow your children to have their way is your enemy.
Ẹnikẹ́ni tí ń lépa ọmọ rẹ fún ibi, ọ̀tá rẹ ni.
Whoever that is seeking after the life of your children for evil is your enemy.
Ẹni ọ̀sán sọ ọmọ tó já sọ rẹ ọmọ rẹ mú tó lọ lò ó, ọ̀tá rẹ ni.
He that stole your baby's glory is your enemy.
Bẹ́ẹ̀ ni.
Tó.
Toró mọ̀ pé alẹ́ rẹ lọ́mọ rẹ.
Because he knows your own is your children.
Ó mọ̀ pé ẹwà rẹ lọ́mọ rẹ.
That your beauty is your child.
Ó mọ̀ pé ògo ọjọ́ alẹ́ lọ́mọ.
That the glory of heaven is your child.
Kí ló dé tó wá jẹ́ pé ibi tó takú sí nìyẹn?
Why is it not?
Adéyèké paruama. Àṣẹjáde ẹni tí yóò láàánú.
He that is merciless.
Adéyémeke varuma. Alimasaya kapa. Bọ́ọ̀bá sàmì tó fẹ́ dààmú ọmọ rẹ.
I will say amen. I want to oppress the children.
Ọlọ́run máa bá wọn jà. Ẹlòmíà ní ọmọ mi nìkan ni wọ́n kórìíra, wọ́n fẹ́ràn èmi.
They love me, but they hate my children.
Ẹni kórìíra ọmọ rẹ kórìíra rẹ.
He that hates your children hates you as well.
Ó ní sunkún lórí ọmọ.
You will not cry over your child.
Sàmì.
Amen.
Ó ní sunkún lórí ọmọ.
Amen.
Yes, sir.
Ó ní sunkún lórí ọmọ.
Amen.
Ó ní sunkún lórí ọmọ.
Amen.
Ó ní sunkún lórí ọmọ. Ẹni fẹ́ fọmọ jà ológun lórúkọ Jésù, ẹ̀mí rẹ̀ máa lọ lójijì.
He that want to wage your
Ẹni fẹ́ dààmú ọmọ rẹ̀, Ọlọ́run máa bàjá. Ọlọ́run máa bàjá. Ọlọ́run máa bàjá. Ó ní sunkún lórí ọmọ. Ó ní sunkún lórí ọmọ. Sọ pé ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi.
Lord Jesus, cover my children.
Èmi ò ní sunkún lórí ọmọ mi.
I will not cry for my children.
Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi.
Lord Jesus, cover my children.
Èmi ò ní rí kú ọmọ.
I will not see the death of my child.
Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi.
Lord Jesus, cover my children.
Ọmọ mi ò ní ṣàìsàn.
My child will not fall sick.
Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi. Ọmọ mi ò ní dìdàkudà. Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi. Ọmọ mi ò ní rí bí. Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi. Ayé ò ní dọ́mọ mi dúró. Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi. Ọmọ mi ò ní ṣàṣetì. Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi. Ọmọ mi ò ní ṣàṣedà. Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi. Ọmọ mi ò ní má mú bọ́ ire. Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi. Ibi ò ní bọ́ ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi. Èmi ò ní sunkún ọmọ. Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi. Ọmọ mi ò ní ṣàṣedà. Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi. Ọmọ mi ò ní ṣẹrú ẹgbẹ́. Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi. Ọmọ mi ò ní ṣẹrú ẹgbẹ́. Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi. Ọmọ mi di ògo. Ẹ̀jẹ̀ Jésù bu ọmọ mi. Ọmọ mi di ògo. Ògo ọmọ mi. Ọyá máa ràn bí òrùn. Ògo ọmọ mi máa ràn bí òrùn. Ògo ọmọ mi máa ràn bí òrùn. Ògo ọmọ mi máa ràn bí òrùn. Ìwọ ọmọ mi, ẹ̀yin ọmọ mi, ẹ máa ṣe rere. Ọmọ tó ti inú ìyàwó mi jáde, ẹ ṣe rere. Ẹ̀yin ọmọ mi, ẹ ṣe rere. Ọ̀nà ńlá fún yín. Ọ̀tá ò ní dá yín dúró. Ọ̀tá ò ní rí yín mú. Ẹ̀jẹ̀ Jésù ó bu ayé yín. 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 Ayé ò ní rí yín mú. Ẹ ní dìdàkudà. Ẹ ní di wàhálà. Ẹ ní dìdàkudà. Ẹ ní di wàhálà. Ọ̀run dáwọ́lé yín. Ibi ò ní bá yín. Iná yí yín ká. Iná yí yín ká. Agbára ilé bàbá yín kò ní ṣàṣeyọrí lórí yín. Agbára ilé ìyá yín kò ní ṣàṣeyọrí lórí yín. Agbára agbègbè kò ní fogun borí yín o. Agbára àwọn ọ̀rẹ́ kò ní borí ayé yín. Agbára ibi iṣẹ́ kò ní borí ayé yín. Ọjọ́ ayọ̀ yín dé. Ẹ̀yin ọmọ mi, ọjọ́ ayọ̀ yín dé. Ẹ̀yin ọmọ mi, ẹ máa ṣe ẹ di ògo. Ògo àgbáyé ó wọnú yín lọ. Ògo àgbáyé ó bà lé yín. Ẹ di ògo. Ẹ̀yin ọmọ mi, ẹ di ògo. Ẹ̀yin ọmọ mi, ẹ di ògo. Èmi ò lè sunkún lórí ayé yín. Ẹ di ògo. Èmi ò lè rí bí lórí ayé yín. Agbára Olúwa ó yí yín ká. Agbára Olúwa ó yí yín ká. Ẹ̀jẹ̀ Jésù ó yí yín ká. Ẹ̀mí mímọ́ ó sọ gbà yí yín ká. Ọmọ mi, ẹ̀mí mímọ́ ó sọ gbà yí yín ká. Ó sọ gbà yí yín ká. Èmi ò ní ríbi lórí yín. Èmi ò jẹun yín. Èmi ò ní fàìsàn jẹ́jẹ́ yín. Àlàáfíà pípé ó ní màá fi jẹun yín. Ẹ tayọ. Èmi ò ní fàwẹ̀ jẹun yín. Ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ ó ní màá fi jẹun yín. Ẹ ṣe rere. Ẹ ní ṣe é mú. Ẹ ní ṣe é dádúró. Ẹ ní ṣe é mú. Ẹ ní ṣe é dádúró. Ẹ tayọ. Ẹ tayọ. Ẹ tayọ. Ẹ tayọ. Ẹ tayọ. Ẹ tayọ. Ọmọ mi, ẹ ṣe rere láàrin ẹgbẹ́. Ẹ tayọ lágbègbè. Ẹ tayọ láàrin ọgbà. Ẹ tayọ láàrin ọ̀rẹ́. Ẹ tayọ. Ẹ̀yin ọmọ mi, ẹ máa ṣe rere. Ẹ máa ṣe rere. Ẹ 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 tayọ. Ẹ tayọ. Àmín.
Yes, sir. Amen.
Àmín.
Amen.
Àmín.
Mo kí ọ kú oríire o.
Congratulations to you.
Ah, ọmọ rẹ ga, ọmọ rẹ dìde, ó di àrídùnnú, ó di àrídùnnú. Ọ wà á ní fàìsàn jẹun ọmọ. Sọ pé mo kú oríire, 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 mo kú oríire. Oríire mi, ọmọ àbámi kalẹ̀. Láìdé, ohun tó dáa fún òbí ni kọ́ mo ó ṣe rere lójú ẹ̀.
What is good for every parent is for a child to prosper.
Ayọ̀ àti ìdùnnú òbí ló jẹ́.
It is the joy
Bí ayé ọmọ bá ń rákòrò, wàhálà ni.
If a child is sick, it's a problem.
Gbogbo abiyamọ máa wá ọjọ́ kan lóṣù máa fi súre fáwọn ọmọ rẹ̀.
Every mother, once in a month, Blessing your children.
Tó bá possible fún ọ láti pè wọ́n, pè wọ́n kó o súre fún ọlọ́kọ̀ọ̀kan.
It is possible for you to call them. Call them and bless them one after the other.
Ọba fẹ́ ṣe é ṣe láàárọ̀ máa súre àárọ̀ fún wọn.
You do it early in the morning. Blessing them money blessing.
Bó o ti ń súre àárọ̀ fún wọn, ọ̀nà ọmọ là.
As you give them money blessing, Their ways will be open.
Bọ́nà tí ń là, ọmọ ẹni lògo alẹ́ ẹni.
As their ways Your children are your old age glory.
Wọ́n bí bàbá kan bá ń bẹ ládùúgbò yìí tọ́dọ̀ ń fẹ́ òun lọ́rọ̀ kan tó ń fẹ́ sọ, ọkọ yàrá mẹ́rin kò parí ẹ̀.
If there is a man in this neighborhood, There's someone to have something to say. I have
Ọwọ́ lòun lọ́rọ̀ nípàdé landlord.
He said, I have a They said, Life will Before it get your turn.
Wọ́n á ní ẹni sùúrù, ẹ jáwé èèyàn parí ọ̀rọ̀ kóró tó kàn yín. Wọ́n máa pa lẹ́nu mọ́.
They will keep him quiet.
Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n á ní tí a mọ̀ tí sọ̀rọ̀ ẹ fẹ́ dá sọ̀rọ̀, ọjọ́ tí ọmọ rẹ̀ bá di governor,
Chairman said you want to The day his child becomes governor,
tí chairman bá dé meeting tó ní àti fẹ́ bẹ̀rẹ̀ pàdé, wọ́n á sọ fún pé chairman, ẹ ní sùúrù, bàbá governor wọ́n àti ìsí lára ń Kí ló fún láàyè?
when the chairman is I said, we won't start a meeting. They tell chairman, Ẹ sá patient. The father of governor not yet around. His child.
Ah, ọmọ rẹ̀ dàrí dunnú. Ẹ pàtẹ́wọ́ fọlọ́ dáadáa.
We celebrate you, God.
Ana maru akaba.
You are worthy.
Alikeru emese daya.
You are worthy.
Inaru kafada yamasali kafaru makifa. Ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe bẹ́ẹ̀ de lónìí, ẹ ṣe rere. Bẹ́ẹ̀ ni yóò rí. Ọ̀nà mélòó téèyàn fi lè sọ nǹkan nù?
How many ways can make someone to lose something good?
Ọ̀nà 14. Ṣùgbọ́n gbogbo ògo tó sọnù.
Every lost glory.
Gbọ́ báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Mo gbàdúrà fún ọ.
I pray for you.
Ọlọ́run máa dá ògo yẹn padà.
May the Lord restore your glory. Amen. Amen.
Tí n bá sọ bí ìṣẹ́jú 7 kí n parí ti àwọn obìnrin tí mo máa lọ, kí n wọ ti àwọn adélébọ̀ tí ìrìn àjò bùjókòó dàrú.
Within 7 minutes, I will round up marriage and I'll go to Married woman that the journey of the matrimonial home is scattered.
Kò tá a bá ṣe yẹn bí ọjọ́ 2, bóyá ìyẹn la máa ṣe wọ ọjọ́ Monday.
If we do that for 2 days, We are going to
Tó bá ti wá dọjọ́ Monday, tí n bá ti bẹ̀rẹ̀ indoor prayer, tó ìyẹn ni pé bóyá màá máa sọ ní audio láti inú ilé, yóò jẹ́ live báyìí.
Once I start indoor prayer, maybe I'll be making it audio program. It's going to be live program like this.
So bẹ́ẹ̀ ni sà.
Yes.
So bí màá ti sọ tí màá fi gbàdúrà wájú Olúwa nìyẹn.
That's how I'll be praying.
Ẹnìkan béèrè pé kí ló dé tẹ̀ ń gbàdúrà?
Somebody asked a question. Why are you praying?
Kí ló dé tẹ̀ sinmi oṣù kan?
Why are you not resting for a month?
Mo wá ṣàlàyé pé èmi ò lè ṣaláì ṣiṣẹ́ ẹni tó rán mi nígbà tí í ṣe ọ̀sán.
I explained. It is a must for me to do the work of my father.
Ohun tí Jésù sọnù, òru ń bọ̀ tẹ́nìkankan ò lè ṣiṣẹ́ mọ́.
That was Jesus The night is coming that nobody will be able to work.
Àkókò ara là á búra.
You have to make way while the sun shine.
Ìgbà bá lè gbá Olódùmarè pàdé láti dá lágbára nínú Olúwa là á dá lágbára.
When we can meet the Lord to be empowered, that's what we do.
Àti pé ibi ó yẹ ká bá wòlíì là á bá.
Prophet should be met where they're supposed to be met.
Àkókò tọ́ba máa wà lójú ogun, Dáfídì wà nínú ilé.
King
Kí ni ń ṣe nínú ilé? Ṣé bó ti di àṣà àti ìṣe fáwọn ọba láti wà lójú ogun?
It is not values of kings being
Kí ni wà nínú ilé tó wá délé?
Tell me why he was at home.
Nígbà wà nílé, ó rírì kúrì.
Why he was at home? He was innocent.
Ẹni gbélé lójú rẹ̀ rírì kúrì.
Yeah, exactly.
Ẹni wọnú àdúrà tó wọgbó àdúrà lọ, kí lọ́kàn pẹ̀lú ọ̀kan kan?
Kò sí tó lè rí o.
Ṣé bó ti lọ bí Olódùmarè?
Yes, sir.
Mo gbàdúrà, ọjọ́ ayọ̀ rẹ̀ máa dé.
I pray.
Ọjọ́ ayọ̀ rẹ̀ máa dé. Hey, ọjọ́ ayọ̀ rẹ̀ máa dé. Ọjọ́ ayọ̀ rẹ̀ máa dé. Ọjọ́ ayọ̀ rẹ̀ dé. Ọjọ́ ayọ̀ rẹ̀ dé. Ọ̀tẹ̀ a máa mú kéèyàn ó sọ ògo nù.
Rebellion, conspiracy make people to lose glory.
Bẹ́ẹ̀ ni sà.
Yes, sir.
Bíbélì pé ilẹ̀ gbígbẹ ni ẹ̀mí ọlọ̀tẹ̀ gbé.
The rebellion dwells in a dry land.
Jẹ́ ń ṣàlàyé nǹkan kan tí ò yé ọ.
Let me explain something you don't understand to you.
Kóòrà, Dátánì àti Àbúrámù, àwọn ní ọ̀tẹ̀ kò fa aṣẹ́ lẹ́yìn Mósè.
Kórà, Dátánì, They're supposed to take over from Moses,
Ṣùgbọ́n tí ń jẹ́ títẹ́ kò fà aṣẹ́ gan kò yé wọn.
but they don't understand it.
Ètí ń jẹ́ títẹ́ kò fà aṣẹ́ wọn understand.
They don't understand it.
Ọ̀tọ̀ ni tí àwọn pè ní títẹ́ kò fà aṣẹ́.
To them, it is something different.
Ọ̀tọ̀ wá ní ìgbé ayé táwọn ń gbé láti take over.
And they were living a different lifestyle to take over.
Wọ́n dúró kí Mósè ó parí iṣẹ́ táwọn fi fẹ́ take over.
They want to take over without waiting for Moses to finish his work.
Wọ́n sàfẹ́ sáré wọlé lágídí.
They want to speedily make it.
Ṣùgbọ́n lópin ohun gbogbo, wọ́n sọ ipò wọn nù.
But at the end of the day, they lost their post.
Ohun tó yẹ kó tọ́ sí wọn kò tọ́ sí wọn.
What they were worthy of, it was not given to them.
Bíbélì pé ilẹ̀ gbígbẹ lẹ̀mí ọlọ̀tẹ̀ gbé.
The Bible says, rebellious dry is the dry land.
Mẹ́ríàmù jí akọrin àti Aríran.
Miriam was a seer and a choir.
Ṣùgbọ́n jọ́ di ọ̀tẹ̀.
But the day she rebelled, she saw the opposite of Almighty God.
Ó rí òdì Olódùmarè. Bí ọba fẹ́ ga láyé, má jẹ́ ọlọ̀tẹ̀.
If you want to be lifted, Don't be the rebellious eye.
Bí ọba fẹ́ ga láyé, má jẹ́ ọlọ̀tẹ̀ ènìyàn.
If you want to be lifted, do not rebel.
Jẹ́ ń ṣàlàyé ìlara fún ọ.
Let me explain enviness to you.
Ìlara méjì ní ń bẹ láyé.
We have two type of enviness.
Akọ ìlara àti abo ìlara.
Male one and female type.
Àwọn tó ní akọ ìlara, wọn yìí délẹ̀ lérí.
Those that have male enviness, they won't get to their promised land.
Tí ń bára ẹni tó ṣe rere, wọ́n á ní kí ló ṣe tẹ́nì kò ṣe rí.
They see someone is prosperous. What is he doing that nobody ever done?
Àwọn tó ní abo ìlara, bí ń bá rí ẹni táyé rẹ̀ ń dìde, wọ́n á ní Ọlọ́run lágbájá, ràn èmi náà lọ́wọ́.
Those that have female enviness, God of Lágbájá, be of help to me.
So, àwọn a máa fi ògo tọrọ.
They used to beg for glory.
Ọlọ̀tẹ̀ a sì máa kórìíra ògo.
And rebellions will hate glory.
So, ọ̀tẹ̀ a máa jẹ́ kéèyàn ó sọ nǹkan nù.
Rebellion made people to lose things.
Mo gbàdúrà, ohun rere tó o ti sọnù, bó o bá sàmì, Ọlọ́run dá padà fún ọ.
I pray. What you've lost, If you have a man to say, Amen.
Alamaru àkàbà.
Oh, yes.
Àìlákàsí a máa jẹ́ kéèyàn sọ nǹkan nù.
If you are the type makes you to lose it as well.
Ọ̀dà ibẹ̀ ni sàkọ́ ní àkàsí nǹkan.
Yes, sir. It's not observant.
Ọ̀dà bí ẹni ọ̀rọ̀ alẹ́ ẹlẹ́ fọ́dún 7 tí ò débẹ̀.
Like someone that bought for 7 years, not go there.
Ẹ̀ débi ilẹ̀ ni a ní òsín nǹkan kan.
You are not going to why? He said no problem.
Ẹ̀ débi ni a ní òsín nǹkan kan.
Why you not going there? Say there's It's nonchalant attitude.
Kọ̀ọ̀kan nǹkan kan sí o. Títí tó fi sọ nǹkan nù.
Till when he lost his There are some people that are nonchalant.
Àwọn kan bẹ bẹ́ẹ̀ wọn kan kan sí. Bí wọ́n bá bí ọmọ gan, ẹlòmíì bí ọmọ kọ̀ọ̀kan ọmọ sí.
Some is nonchalant about his child.
Ẹgbọ́n tí ìyá Joseph, bàbá Joseph ṣe, ó wo ọmọ yẹn, ó rí i pé ológo ni.
This one, father of Joseph He looked at it. He realized glorious.
Ó Jacob sì tọ́jú ẹ̀ sẹ́yìn.
Jacob made it to be with Isaac.
Ó mú lọ́kùnkúndùn. Carelessness òbí mi lógun tọmọ mi ń jàbá yìí.
The reason why some children are fighting battles is because of the cares of their parents.
Ó wò tí ẹ mọ̀ pé òbí mi àgbé ọmọ kalẹ̀ láàárọ̀, á padà wá gbọmọ ńrọ̀lẹ́.
Some people put And go
Ó sì mọrú ẹni tó gbọ́mọ fún tó fẹ́ ṣe lórí ẹ̀. Ọmọbìnrin kan bí ọmọ kò jìnnà sí àdúgbò.
A lady very close by.
Ó bí ọmọ, ọwọ́ àkọmọ sí yọ̀ọ̀kàn gbọ́mọ kalẹ̀.
She gave birth to a child. Just drop her baby.
Ó wá wọ bedroom lọ.
She went to her bedroom to shower.
Ó lọ wẹ̀ kó tó wọlé, ọba ìyá ọkọ rẹ̀ tí ń fọ́mọ rẹ̀ lọ́yàn.
Before she came She saw her mother-in-law breastfeeding her baby.
Ọwọ́ ké.
She shouted.
Mo kàn gbọ́mọ fún yín kí n tó lọ dẹ́nìsìn. Ẹ ti ń fọmọ lọ́yàn.
I gave you my baby just now. Why you breastfeeding my baby?
Màmá lóòdẹ̀ ti rí o.
The woman said, "Well, you've seen it."
Wọ́n bá wá wù ọkọ̀ jẹ́ tí méjì mẹ́ta ọgbọ́.
If you want to tell me, write your three Jesus.
Ọ mọ̀ pé ẹran tó yí ni wọ́n ń pè námà. Ọba kéwà. Mo ní bọ́ ọba lákàsí.
She came here. I said, Adam,
Ẹni ibi kọ́ ní gbọ́mọ rẹ léèwé, abiyamọ ní gbọ́mọ rẹ léèwé.
He saw a
Ó téèyàn ọba fi ọ́ bàjẹ́, ó ní bẹ́ẹ̀yàn ti mójútó. Ibi ọgbà wọnú ogun tó ọ̀mà.
Jesus.
Tí nǹkan fi wá bọ́ sọnù lọ́wọ́ rẹ.
In the name of
Ó yá, gba ògo rẹ padà. Iná kivaru àmà.
Yay.
Wọ́n fọ ọmọ lọ́yọ̀ wá dé ẹ pé àwọn ènìyàn wọlé.
Invite people now.
Ayé rẹ máa kún fún ẹ̀rí. Anamaru eke vada yamakaba.
Ah.
To carelessness.
Carelessness.
A máa jẹ́ èèyàn sọ nǹkan nù.
Maybe people to lose something precious.
Ọwọ́ abúsẹ́kún.
She started crying.
Ọba pé ọkọ.
She called husband.
Màmá rẹ ti fọ́mọ mi lọ́yàn.
Your mother has breastfeeding my baby.
Ọkọ bá lọ bá màmá òbí màmá.
He went to ask her.
Màmá ní ẹ má dáadáa wọn lóhùn.
The woman said, "Don't mind her."
Wọ́n dá lóhùn.
Don't mind her.
Wọ́n tú àárín òun àtọkọ ká.
And she separated her husband because she knew that the secret is
Torí màmá mọ̀ pé ó ti máa àṣírí òun. Yóò dẹ̀ máa fojú yẹn wò òun lọ títí láì.
Yes, sir.
Màmá yẹn fẹ́ yàwó mi ìfọkọ.
The woman gave her husband another wife.
Ó dàbí ẹni ọgbọ́n ọmọ fún yẹn kan máa pọ́n Wọ́n wá gbé ọmọ tó gbé fún yẹn, wọ́n lọ fi gbígi ọsàn.
Like somebody that gave They now took that person to where they want to plant orange tree.
Bí igi ọsàn bá ti dàgbà, wọ́n yìí pọn ọmọ lẹ́yìn gbígi.
If the orange is growing, You don't do that.
Ọjọ́ tí igi yẹn bá ti mẹ́sàn-án wà láyé, ọmọ yẹn ọmọ lọlẹ̀.
You did that Jesus.
Èmi ò mọ bí wọ́n gbé ọwọ́ tí ogun fi dé.
I wouldn't know where you're taking to. I'm not the
Ọlọ́run àwọn àpọ́tẹ́ẹ̀lì, ọjà ayé rẹ gbà.
Amen. Yes.
Ẹ pé àwọn ènìyàn wọlé.
Invite people.
Àìlákàsí.
Carelessness.
Àìlákàsí.
Nonchalant attitude.
A kàn gbé ọmọ lé àlọ́.
You just drop the baby and go away.
A ní òsì problem.
Yeah, no problem.
Kò fura sí.
She's not suspecting any foul play.
Màmá Mósè ó fura sí.
Moses She suspected That is a glorious baby.
Ọmọ ológo lélẹ́yìí. Ó pa ọmọ yẹn mọ́.
And she preserved him for 3 months.
Oṣù 3. Ayé ọmọ pò bímọ.
Nobody knew that.
Kò jóra ọmọ.
Jesus.
Kò jóra ọmọ. Imú mọ́ra. Kò sí ẹ̀dá alààyè tó kíkú ewu ọmọ.
Nobody said congratulations to her touching the delivery of the baby.
Kò sí ẹnìkan kò kíkó ewu ọmọ.
Nobody said that to her.
Ọ̀pamọ́ tẹ́ ẹ bá rí ẹgbẹ́ èmèrè tá à ń sọ yìí.
If you see this
Carelessness ni wọ́n fi mọ́ mẹ́lòmíì wọ̀. Á kàn gba ẹ̀pà jẹ, àgbélé jẹ, àgbélé jẹ, àtúbí òbí mi ò fura sọmọ tọmọ fi dìdàkudà.
Somewhere in the
Ọ̀fọ̀ ọmọ ní báírò kan lọ léèwé, ó tú ẹrù rẹ̀ nígbà tó dé kó o béèrè. Ọmọ fi kó báírò méjì wálé.
And he came back with
Ebọ́ yẹ kó o béèrè pé ẹyọ kan ló mú lọ, bó ló ti rí kejì?
I gave you one. Where did you get the second one?
Màmá kan tẹ̀lé ọmọ rẹ̀ lọ léèwé, ọ̀nà níjọ́ kejì déléèwé, wọ́n wá bi léèrè, ó lọ kíláàsì, òjì ọwọlé assembly, ó mú lọ ní kíláàsì, ó ní ta ló ní báírò yìí?
A woman follow her child to school. Gave her serious He went to your Who is the owner of this pen?
Báírò kan ni mo fún tó mú kú o, bó o ló ṣe di méjì nù báàgì ẹ̀?
I gave you one pen. How did it turn to two in his bag?
Ọmọ tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà, wọ́n pé, "I have been looking for the biro since yesterday."
Mo ti ń wá ìkọ̀wé mi láti àná.
Màmá yẹn wá lu ọmọ yẹn ní school again.
She gave her sandwich.
Ó wá fi ọmọ ńlẹ̀, ó wá padà wálé.
He came back.
Ọmọ wa wálé padà. Màmá yẹn ní rárá o, ó ní yọ gbàdúrà náà kó gun ọsẹ. Ó lọ́kọ̀ kọ̀kọ́ mo gbàdúrà ọjọ́ 3. Ọmọ ìkéré, ó ní òkèrè sà, ó ní daddy, ó ní kékeré, ó ní wọ́n ti ń lọ o.
Daddy.
Mo gbàdúrà.
I pray.
Gbogbo bí o ti ka nǹkan sí, nǹkan fi bọ́ sọnù Bọ́ ọ bá sàmì, ó yá, gba ire yẹn padà.
Wherever you are careless, I want to do something precious. I will say Amen. Amen.
Wọ́n gbapò lọ́wọ́ ẹlòmíà ni mo ti gbà fọlọ́hún.
Some people are saying you are famous.
Ọ̀ làkàsí.
You are not challenged.
Bọ́ ọ bá ní ògo, wàá jà fógo ni nà.
If you are glorious, you have to fight for your glory.
Wọ́n gbà lọ́wọ́ Dáfídì, Dáfídì kà sí ọgbà padà.
David got it back because he knew something is lost.
So, ọmọ mi wàá kó báírò méjì wálé. Màmá yẹn sọ pé ìwọ ọmọ yẹn ọ̀káre, mú kan wá ń bẹ̀.
Let me have one.
Jẹ́ n bọ̀ tọ́jú ẹ̀.
Let me keep it for you for next time.
So, ọmọ rí ọ̀fàgbàfọ̀ ń kásọ̀ wálé, ó béèrè pé bolo ti rá sọ.
It's not
So, torí àìlákàsí, ológun tí òbí mi ń jà nígbà tó ọmọ dàgbà tán.
Because of not There is the battle of parents fighting when the child is not grown.
Inaru kàfàyà masada.
Yay!
Mo gbàdúrà, ibi tó o ti ka nǹkan sí, ṣùgbọ́n tí ogun ti wọlé, agbára Jésù ó fi àánú gbà ọ́ níbẹ̀.
I pray. Where you are nonchalant and battle Power of Jesus. Rescue you with mercy. Amen. Amen.
Sọ ọmọ ní ọmọ mi mú ẹran ọdún díẹ̀, ọmọ ẹran lọ́ba jẹ.
Years ago. Ate meat.
Màmá rẹ̀ bá rí ó lu ojú sì bò báyìí.
Her mother caught her.
Ó ní kí ló tó lọ́ba, ó ló jẹ́ ẹran jẹ.
She gave her That she stole meat.
Mo ní bàbá yẹn kó ní yọ̀mọ̀ jẹ́ owó mú.
After a while, she be stealing money.
Ó ní lẹ́yìn ẹ̀kọ́ ló lè máa fọlé o.
After that, Let me take care of her.
Ó ní ẹ̀jẹ̀ mójútó. Nígbà ọ̀nà tán, mo wá ní kí ló ọ̀nà sí?
Well done. I said, why did you beat She said, this is how she be beaten every day.
Ó ní bóun ó ṣe máa nà níjoojúmọ́ nù. Ọjọ́ 7 lòun ò fi nà.
And I should be 7 She said she should fast at 3 p.m.
Ọwọ́ á ní ọgbà àwẹ̀ dago 3. Ọwọ́ ń gbà àwẹ̀ dago 3.
Get on fight.
Mo wá ní òkè nígbà ó lu ìkìlọ̀ fẹsẹ̀ fún, ó ní kò ní í jẹran fóṣù kan.
The punishment is she will not eat meat for a month.
Mo wá béèrè pé kí ló dé?
I said, why?
Ó ní bọ́ọ̀ bá ti bá ọmọdé wí lọ́dún 1 sọ́dún 7.
She said if you are unable to scold your two, after 2 years, you will not be able to handle him or her.
Ó ní bọ́ bẹ́ẹ̀ kọjọ́ ọdún 7, ó nípa ò lè ka mọ́. Mo gbàdúrà, ogun tó wọlé nípa ìlákàsí, Ọlọ́run gbé ogun yẹn mẹ́.
Yay. Enter Amen. Ah,
So, ẹlòmíì ọ̀ka nǹkan sí ni nǹkan fi bàjẹ́.
Someone nonchalant.
Ìnàmà jẹ́ kọ̀ọ̀ka ọba sí.
Jehu did not care about it.
Lúdò ní ta.
He was playing Ludo.
Ọjọ́ fi lọ lórí rẹ̀ torí kọ̀ọ̀ka ọba sí.
And his age was run out. Jesus.
Wọ́n gbé ẹni tó débi iṣẹ́ lẹ́yìn rẹ̀ gorí ẹ̀. Ó ní no problem, ó ní ò sí yọnu, there is a problem. Ọjọ́ ọba ní kọ́ọ̀kọ́ ọ̀ gbọ́dọ̀ tí ì jáde.
You should not go out.
Ọjọ́ ńlọ tó mọ̀ pé nǹkan wà.
That is why you know there is something.
Tó àwàdà lọ́ọ́ máa pè lẹ́rọ̀.
It used to be a joke.
Élì ọ̀ka nǹkan sí, ìjọba bọ́ sọnù lọ́wọ́ rẹ̀.
He lost his kingdom.
Àpótí ẹ̀rí bọ́ sọnù.
The ark of God was lost.
Ìjọba bọ́ àlùfáà, ipò àlùfáà bọ́ sọnù nílé Élì. Samueli náà tún dé.
Same to Samuel.
Ṣé bọ́yẹ kọ́ kẹ́kọ̀ọ́ lára Élì?
From Eli.
Ó náà tún ka nǹkan sí.
He did not reference it.
So Samueli náà tún sọ àwọn ọmọ rẹ̀ tó gbàjọba lọ́wọ́ rẹ̀.
He destroyed him.
O Áárónì ọ̀ka nǹkan sí.
Same thing with Aaron.
Ọmọ rẹ̀ méjèèjì, ọjọ́ kan náà kú.
One day they died because they were not.
Torí wọn ò kà sí. Ẹ̀sà gbogbo ń téèyàn ọba kà sí tọ́yẹ ọkà sí, a máa padà àfẹ́ẹ̀tì èèyàn.
Eventually,
Bọ́ ọ bá ṣiṣẹ́ tó oníṣẹ́ ló busy sí, tó busy láti kà wọn kankan sí, iṣẹ́ tó busy sí lè má kápá rẹ̀ nígbà tí wàhálà rẹ̀ bá dé.
May not be able to handle it.
Mo gbàdúrà, ayé rẹ̀ gba ìyanu. Ẹ pé àwọn ènìyàn wọlé. Ede yekeru mekeva adaya makava alikeru emekeva agbèrè.
Fornication
A máa jẹ́ èèyàn sọ nǹkan nù.
can make someone to lose something.
So àgbèrè.
Fornication.
Bọ́ wo mi sà.
Look at me, sir.
Jẹ́ n ṣàlàyé ẹ̀mí mímọ́ fún ọ.
Let me explain Holy Spirit to you.
Tí o bá gba ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, bó o ti gorí òkè tó ń gunlẹ̀, tó ń gorí òkè tó ń gunlẹ̀, ẹ̀mí yẹn máa máa dàgbà nínú rẹ.
If you receive Holy Spirit as of God, As you are going to the mountain, the valley and the The Spirit will be growing inside of you.
So ẹ̀mí yẹn máa máa dàgbà nínú rẹ.
The Spirit will be growing.
Tó bá wá jẹ́ pé tó bá ti súnmọ́ ìyàwó rẹ, wàá rí pé lójú ẹsẹ̀ ara rẹ máa fúyẹ́.
Once you meet with your wife, You'll be light.
That is why tó jẹ́ pé tí pásítọ̀ bá máa mínísítà lálẹ́ yìí, kò gbọ́dọ̀ súnmọ́ obìnrin kó tó mínísítà.
Ìdí nìyẹn tó If the pastor wants to minister tonight, he must not sleep with a woman before he ministers.
So yóò lè kún nínú ẹ̀mí.
For him to be spiritually filled up, he will minister on Sunday.
Tó bá máa mínísítà jọ Sunday, kò gbọ́dọ̀ dìde lórí obìnrin láàárọ̀ Sunday kó wá ní mo sún láyọ̀, mo jí láyọ̀.
He must not sleep with a woman on Sunday morning.
Ẹ̀mí yẹn ò ní kún tó.
The spirit will not be Reason why is
Rísì tí ò fi kún tó ni pé ara rẹ̀ máa kọ́kọ́ fúyẹ́.
His body will be light.
Ṣùgbọ́n torí pọ́ jẹ́ ìyàwó rẹ̀ ni, á tó kún padà.
But because she is his wife, he will be filled up again.
Ìyẹn kì í ṣe ẹ̀ṣẹ̀.
That is not a sin.
Ó tún máa kún padà.
It will be filled up.
Tó bá wá bẹ́ẹ̀ ni sà.
Yes, sir.
Tó bá wá jẹ́ pọ̀ ń gbààwẹ̀, tó bá jẹ́ pé ìyàwó rẹ̀ yarí pé o gbọ́dọ̀ súnmọ́, o ò gbọ́dọ̀ kọ̀ pé mi ò lè súnmọ́ kádùn ọmọ bá bàjẹ́.
But if you are fasting, your wife say you must be with her. You must not say no for your prayer not to have an hindrance.
Ṣùgbọ́n ojú ẹsẹ̀ náà ló ti tún bẹ̀rẹ̀ àdúrà tó fi kún padà.
You start praying again when you be filled up.
Torí ọkọ àtìyàwó ni yín, ẹ di ara kan.
Because your husband and wife, you are one body.
Wá gbọ́ mi, ẹ̀mí mímọ́ tí ń bẹ nínú rẹ yìí, bọ́ọ̀lù ni.
Listen to me. Holy Spirit inside of you It's like a ball.
Bọ́ọ̀ tí wọ́n ń gbá bẹ́ẹ̀ lórí.
That one they are playing. That's how it is.
Bó ṣe ń báǹsì nínú rẹ, bẹ́ẹ̀ ni iṣẹ́ agbára ó máa ṣe lọ́wọ́ rẹ.
As the ball inside of you, and you be able to be performing wonders.
Bọ́ bá ti ń báǹsì nínú rẹ, iṣẹ́ agbára ó máa ṣe.
When it is bouncing inside of you, There shall be signs and wonders.
Bó o ti ń gba àwẹ̀, bẹ́ẹ̀ lòun kún sí.
As you're fasting, you be getting filled.
Òun kún bó o ti ń gbà àwẹ̀, òun ń dàgbà, ó ń grow nínú ẹ̀.
The more you fast, the more you feel. It is growing inside of you.
Jẹ́ n wá ṣàlàyé.
Let me explain.
Tó bá wá jẹ́ pé àlè lọ lọ yàn, èso máa lu bọ́ọ̀lù yẹn.
If you went out to fornicate, nail will pinch the ball
So bọ́ọ̀lù yẹn máa jò.
And it will be leaking.
So tí bọ́ọ̀lù bá ti jò, torí àlè lọ lọ yàn, obìnrin olóbìnrin lọ lọ súnmọ́, bọ́ọ̀lù máa jò.
Because you fornicated. Slept with another man's wife. Yes.
Tí bọ́ọ̀lù bá ti jò, ẹni yẹn ò ní lè ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀ mọ́.
The person will not be able to be acting like before.
Ìpè ló máa kù, kò ní ságbára mọ́.
Power will depart from him. His body will be there.
Ìfàmì òróró yàn lókùtà yí ọmọ rí.
People will be seeing his anointing.
Ọjọ́ kan kọ́ ni Ọlọ́run wọnú ayé èèyàn.
God did not fill you up in a day.
Ọjọ́ kan kọ́ ni máa jáde.
And he will not go out in a day.
So ti yé yín báyìí?
Yes, sir.
So ìjọ tó máa ìjọ tó dògo ni wọ́n mọ̀.
You know
Ọjọ́ tó ti ń prepare rẹ tó ti wà lára rẹ ọmọ. Bí ọba wa jáde náà, a máa lọ díẹ̀ díẹ̀ díẹ̀, ẹni yẹn máa wálẹ̀ títí tí ó fi wálẹ̀ tán.
He will be going down gradually. Before he becoming Jesus.
So, torí pé ó ti súnmọ́ tí ò yẹ kó súnmọ́.
Because he slept with something he's supposed to sleep with.
Màrúkà vaya masada.
Ayérayé o.
Elu merueke varu masada. Mo gbàdúrà.
I pray.
Èmi ò mọ tó tọ́ bọ̀.
Wouldn't know what to do.
Tó dá ọ dúró.
Stop you.
Àánú bí ayé rẹ wò padà.
Mercy visit your life. Amen.
Iná masali kafaru masali kapa. So tígbà tí bọ́ọ̀lù yẹn bá ti bẹ́,
Once it's burst,
kò ní sísí agbára mọ́.
you will not be able to
Gbogbo tó ṣe tẹ́lẹ̀ kò ní lè ṣe mọ́.
He won't be able to be doing what he was doing before.
Torí ó ti wọ inú ẹ̀ṣẹ̀ àgbèrè.
Because he has ventured in the sin of
Ó ti wọ ilé mi. Torí ẹni tí ń ṣe àgbèrè ń ṣe sí ara rẹ̀ ni.
He's doing his own destruction.
Kò ní kún bó ti kún tẹ́lẹ̀ mọ́.
He won't be as fit as before.
Má gbàgbé o.
Forget not.
Ẹ ọ máa máa rí o.
You'll be seeing And stand as the minister of God.
Bí ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n iṣẹ́ agbára ò ní í ṣe lára rẹ̀ mọ́.
But he will not be able to deliver.
Òun gángan mọ̀ pé iṣẹ́ agbára ò ṣe lára òun mọ́.
And he'll be aware of their fact.
So anointing ló kù tẹ́ ẹ máa wò.
You'll be seeing the anointing.
Ohun tí ó sì ṣe agbára yóò ti lọ.
What to do powerful work will not be there.
Bí ìgbà tí ẹ bá ń wo àtùpà tí ò sí náà nú ẹ̀.
It's as if you are looking at a lamb without fire.
Tẹ́ ẹ mọ̀ pé ẹ̀ sàn rí pé àtùpà lélẹ́yìí.
It is a lamb.
Iná sì ló lè jẹ́ kátùpà ó wà useful.
And it is fire that will make the lamb to be useful.
Sẹ́ni gbọ́nbẹ̀ ń báyìí torí ọjọ́ ti lọ. Iná màsálè kápá.
Yes, sir.
Torí I want them to go and rest.
Yes.
Iná ló lè má tùpà.
It is only fire that will make the lamb.
Ló lè mú ká yọ ọmọ pàtùpà.
Bible
Tó bá yá wa máa wò lásán, kò wà useful nìyẹn.
It is not useful.
Díẹ̀ díẹ̀ yín lọ nìyẹn.
Gradually.
Wá gbọ́, tó bá jẹ́ pé ẹni tó ronú pìwàdà, tó bẹ Ọlọ́run, aláàánú àtolódodo lọ́lọ́run
Listen to me. If you should repent, and beg God, God is faithful and merciful
láti gbà padà.
to rescue him.
Mo ti ṣàlàyé ìránṣẹ́ Ọlọ́run tó tí ó ní kí wá bọ̀ ń ṣe program.
I told about the minister God
Mo dé chọ́ọ̀chì, èèyàn bíi 3,000 ní máa ṣe service mẹ́.
When I got to church, people like 3,000
Mo bá rí wa bóyá la ju 30 lọ àbí 40.
When I got there, there were not more than 30 or 40.
Nípo ní ṣe workers meeting ló ṣe ní àbí choir meeting?
I said, "Are you having When we were through, He said, "Have your seat, sir."
Nígbà parí, ó wá ní jókòó. Ó ní wọ́n pe òun fún sẹ́ ìránṣẹ́ nìbàdàn fún ọjọ́ 7.
Was called for a minister For 7 days.
Ó lóun dẹ̀ mínísítà.
And he was ministering.
Ó ní ọmọbìnrin ọmọ kan léńjẹ léńjẹ.
A very young lady was coming from school in Ire.
Ó ní ń bọ̀ láti school ní Ìrè. Ó pe òun pé daddy bá ti ń bọ̀ àlé.
"Daddy, we are on our way home."
Òun wá lòun wà nìbàdàn.
And he said he's in Ibadan.
Ọwọ́ wa bá nìbàdàn.
And she came to me in Ibadan.
Ó lọ́wọ́ bọ̀ lọ́jọ́ kẹrin àbọ̀jọ́ karùn-ún, àwọn jọ lọ́jọ́ pọ́jọ́ 7 ni.
They spent days.
Òun parí ìṣòru mọ́júmọ́.
When he was wanted to go to his car.
Òun fẹ́ wọnú mọ́tò. Bóun ti fẹ́, àwọn fẹ́ wọnú hòtẹ́ẹ̀ tí ń fi òsì.
He wanted to lodge in the hotel.
Bóun ṣe wojú ẹ̀ tó wojú òun.
Why did he look at each other?
Òun ọmọ bóun ṣe bá sùn.
He did not know how he slept with her.
Nígbà tó ń súnmọ́ tán, òun gba orí òkè lọ.
When he slept with her, he went to the mountain.
Ọlọ́run sọ pé òun ti dáríjì ọ́.
God said, "I have forgiven you.
Máa lọ, mọ́ dẹ́ṣẹ̀ mọ́.
Go and sin no more.
Ìgbà tó ń dẹ́kọ̀ọ́ tó di ọ̀sẹ̀ kejì, ọmọbìnrin yẹn pọ́n pé ẹ pẹ̀lẹ́ daddy, òní tọ́sẹ̀lẹ̀ ń jó òní.
When he got to Lagos, the following week, lady called, "Well done, daddy. What happened the other day?
Má dánwò mọ́ o.
Don't try it again.
Mẹ́jọ wáyé mọ́ o.
Don't let it happen again.
Iṣẹ́ èṣù ni o.
It's work of the devil.
Mọ̀dẹ̀ tí lọ bẹ lọ́hùn.
I beg God.
Ó ní daddy, tí ẹ bá wá bá mi ní Maryland,
Daddy, if you don't come to Maryland to come and meet me now,
màá jáde ní chọ́ọ̀chì níjọ́ Sunday pé mo fẹ́ dúpẹ́.
I will come out on Sunday. I want to give thanks.
Màá wá sọ pẹ́pẹ́ tí mo fẹ́ dá ni pé daddy bá mi sùn.
I will say my thanksgiving that daddy slept with me at last.
Ọba lọ́ba níbi tó ti náwó bò Ó tún súnmọ́.
Ah, he went there to meet her. I slept with her again.
Ó tún gbàwé ọjọ́ 3.
He fasted for 3 days.
Nígbà tó parí, ó tó pé tẹ́ ẹ̀ bá wá bá mi níbi báyìí, ó ní màá jáde.
When it was through, he called her. If you don't come to here to meet me, it's another place. I will come out.
Ó lóun wá ń bẹ̀rù kó má jáde, kó má jáde.
And he was scared of that.
Ó sì pé bá ń bí ìgbà 7.
And she called him.
Ọmọ yẹn sì lóyún.
Eventually, she became pregnant.
Mo wá ní nínú kó jáde àti bí o ti wá gbà kó lóyún tó túnṣe ìránṣẹ́ rẹ̀ káyìí, èwo ló pé ọ báyìí?
I said, you should come out. Which one is That is
Ọlọ́mọ yẹn ló jókòó yìí. Mo wá ṣàlàyé pé ìwọ lọ gọ.
You are the one that is a fool.
Ìwọ ló yẹ kó o destroy ilé èṣù kéṣù ò tó destroy ayé rẹ̀.
You're supposed to destroy The house of the devil before he destroy your life.
Nígbà tí Olúwa ló ń ti dáríjì ọ́, wá ìtọ́ ọ̀bọ ta níjọ́ Sunday pé ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á gbàdúrà.
When God said he has forgiven you, Why don't you come out on Sunday? You people, let us pray.
Ọ̀rọ̀ ni àjò gbàgbọ́ ọ̀rọ̀ rùn.
Journey of Christian is not easy.
Tẹ́ ẹ bá rí ọmọ tó wá bá mi, àìmọ̀gbà tá a súnmọ́ra wa, ọ̀nà mi láwìí ọjọ́ 7.
The lady that came to meet me, I don't know when I slept with her. I have to fast for 7 days.
Ẹnáwó ẹgbàdúrà.
Why don't I pray Devil is setting evil trap for me.
Èṣù ń dọdẹ mi. Mo ní ayé máa bá ọ gbàdúrà.
People will pray for you.
Ọ̀dẹ̀ lọ bọ́bá wa pè ọ́ lọ́sẹ̀ kejì pé à mo ti sọ̀rọ̀ rẹ, mi ò parí ẹ̀ pé wọ́n ni.
You call you Don't worry, I've talked about you. Don't Don't worry, I'll mention your name on I'll tell you to come out.
Má worry, màá dákọ̀ rẹ̀ ńjọ́ Sunday. Màá ní ọjáde ta. Ó rí i pé yóò fi ọlẹ̀.
She will let you go. Public disgrace.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n yìí package ẹ̀ṣẹ̀ sà.
You don't package sin.
Wọ́n máa wẹ́ sà, wọ́n máa ń jẹ́wọ́ rẹ̀ ni wọ́n máa ń sọ́bà.
You have to confess and be sober.
Ádàrí kàfà.
Yes, sir.
Gbogbo bí ọ̀tá gbà wọlé sí ọ̀la.
Ah, Jesus.
Bọ́ ọ bá sàmì, Olúwa já ọgbà níbẹ̀.
Say amen. Amen. In the name of Jesus.
Wọ́n yìí package ẹ̀ṣẹ̀.
Don't package sin.
Tọ́ ọ bá ti mọ̀ pé o ṣubú sínú ẹ̀ṣẹ̀, Ọlọ́run fẹ́ ìrònú pìwàdà.
If you know that you fall into a sin, God needs your repentance.
Tọ́ bá jẹ́ pé lójú ẹsẹ̀ náà ló ti lọ sọ̀rọ̀ báyìí.
You confess.
Ah. Ọwọ́ Ọlọ́run máa padà balẹ̀ la.
The end of God will fall on him.
So, torí pé ń bẹ̀rù, kò fẹ́ sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ níwájú èèyàn kí èèyàn má bàa fojú burúkú wò. Ó wá gbé ayé rẹ̀ bí ayé Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù pé káwọn èèyàn má bàa kó wájú mi, mo wá tira mi sí i.
I push myself there.
Kí ló ní ní wàhálà? Ó ti mọ̀ pé ọ̀tá ti mú ọ.
You know you they
Kọ́ wa, wọ́n bi Dáfídì pé bo ló ṣubú sí báyìí. Ọlọ́run sọ pé bọ́ bẹ́ẹ̀ ṣubú sọ́wọ́ mi, màá bẹ́ orí ẹ̀ dànù. Ọjẹ́ ṣubú sọ́wọ́ èèyàn, ó lọ́wọ́ èèyàn ọ̀dà, ọ̀dọ̀ rẹ ni ọjẹ́ ṣubú sí.
Ah, what a wise man.
Ọlọ́run ni ọmọ yìí máa burú o.
Jesus.
Ọwọ́ èèyàn ọ̀dọ̀ ọ̀dọ̀ mi.
So you know
Olúwa ní kí ló fi rò pọ́dọ̀ mi? Ó ní tọrọ ọ̀pọ̀ láàánú ni.
Why did you have the He said because you are merciful.
Ibi ọ̀rọ̀ parí sínú.
And the issue ended there.
Bẹ́ẹ̀ ni sà, mo wá ní wo bí tí ọmọ yìí bá ní àjò rẹ dé báyìí.
Jesus.
Wo bí ìrìn àjò rẹ dé.
Look at where
Wá ìsà iná tó wá rí bọ́ bá ti wọnú ẹ̀ṣẹ̀ yẹn, tó wá bẹ Ọlọ́run, tó jáde kó mẹ́, bọ́ọ̀lù yẹn, àánú máa dé.
Once you I beg God. I come out of it. Mercy will locate.
Bọ́ọ̀lù yẹn máa wá padà.
The ball will be amended.
Ṣùgbọ́n ó ti jẹ́ bọ́ọ̀lù tí a dí.
But it's the tie.
Ó ti lu, wọ́n máa dì ní, kò ní jẹ́ odidi bó ṣe wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ojú àpá òjòjú ara tó ojú àpá òjòjú ara. Ọmọ odidi olórí, ó ní ìrántí Ọlọ́run sọ pé ó ní ọkùnrin alágbára ọlọ́kọ ọ̀run, ó nílò ọkùnrin alágbára tí ó bọ̀ ọ̀sùn.
You need a mighty man to sleep with you.
Ó wá níta lọkùnrin alágbára.
He said, "Who is that mighty man?"
Pásọ̀ yẹn wá lóhùn ò lè ṣe gan àbí bàbá lè wá 50,000 wa.
The pastor If you can get 50,000.
Ó tó wá da 50,000 lẹ̀.
He gave him Collected money and used her body.
Wọ́n jà lólì owó, wọ́n jà lólì ara. Mo ní ọlọ́kùnrin alágbára.
I say mighty man.
Lọkùnrin alágbára.
Is that a mighty man?
Mo ní ó ti wá bọ̀ ṣé olóòtú bọ̀ ń ṣe. Nígbò ó ní dáàdi ọlọ́sẹ̀ parí ẹ̀kọ́ ju 30 minutes lọ, mò ń pè yín. Mo ní tiẹ̀ ti ta nígbà tó fi kẹ́rù lọ tó wọ́kùnrin alágbára lọ tí ó fi bọ́ sùn. Ó ṣe pé kí n tètè sọ fún ọ pé ó ti fẹ́ bọ́ wọ́.
For me to tell you that well, you are going to the wrong place.
Torí ẹ̀ ló jí ogun ọ̀pọ̀ nínú ayé torí à ń pákéjì ẹ̀ṣẹ̀.
That's why we have times of battle this
A kọ̀ láti wá ojú Olúwa.
We refuse to see God's face.
A wá sọ ẹ̀ṣẹ̀ dídán.
We've turned sins to wonder, We've turned it to prophetic work.
A sọ ẹ̀ṣẹ̀ díṣẹ́ wòlíì. Tó ti yọ báyìí.
Yes, sir.
Ọba sọ ló ń ṣiṣẹ́ wòlíì fún.
It's like I said, this is a prophetic work.
So, torí aṣọ ẹ̀ṣẹ̀ díṣẹ́ wòlíì yẹn òun lójógun ọ̀káyé. Má gbàgbé ibi tá a ti ń bọ̀. Àwọn mẹ́ta ni o. Mósè ló represent òfin, Elijah ló represent wòlíì Old Testament, Jésù ló represent New Testament. Jésù gbé orí ọ̀fẹ́ dání. Nígbà ó gbé orí ọ̀fẹ́ dé, àwọn mẹ́ta ló gbélé lórí. Ó gbélé àlùfáà, ó gbélé evangelist lọ́wọ́, ó gbélé wòlíì àti pásítọ̀ lọ́wọ́. Àwọn mẹ́ta tó gbéṣẹ́ fún yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta bẹ̀rẹ̀ ẹsẹ̀. Evangelist ní ohun tí ń ṣèsọjí. Àwọn lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò sẹ́. Àwọn fi ìsọjí wọnú ayé lọ, ṣùgbọ́n torí wọ́n lè bínú jù, wọ́n ń sá àwọn èèyàn lọ́gbẹ́. Ọlọ́run wá gbà lọ́wọ́ wọn, ó wá gbé fáwọn wòlíì. Ẹ̀yin wòlíì, ẹ lọ ṣiṣẹ́ ìkẹyìn. Àwọn wòlíì náà gbaṣẹ́ ìkẹyìn tán, wọ́n sọ di ẹbọ, wọ́n kẹ́bọ rẹ́bọ jẹ, wọ́n ṣẹbọ, wọ́n rú ẹbọ. Tó bá wá rẹ ni ọlàlà tó rẹ fọn bọ́bá àtijọ́ kejì, wọ́n ní, "What is your name?" Á ní, "My name is Prophet Alegongo."
Prophet Alegongo.
Tó ọgbọ́n wá jẹ́ wòlíì lọ sà.
We have many
Nígbà tí wòlíì lọ, kálukú wá ń tọwọ́ bọ bí ẹ̀ṣẹ̀. Eléyìí ń tọwọ́ bọ bí eléyìí, eléyìí ń tọwọ́ bọ bí eléyìí, eléyìí ń tọwọ́ bọ bí eléyìí. Ẹlòmíà ní ìwé wò mí, ọdún 15 tí mo ti wẹ̀ kẹ́yìn rèé, èmi ò sì gbà pé ọ̀bùn.
I am not the type that receive dirty calling.
Now sà, nítorí àwa ń tọwọ́ bọ̀, àwùlẹ̀ gbóhùn Olúwa mọ́ tá a fi ń sọ pé Olúwa wí, àgbà kọ́ dàrẹ́ ti wa mọ́. Ohun tá à ń gbọ́ ti pọ̀ ju ohun Ọlọ́run lọ. Ìgbà tá a wá ń ṣèyẹn tán tó wá rí nígbà tí ìkẹyìn ayé bá dé, a máa wá dá padà. Torí bí ṣe ń lọ ìní ìsìn, tó bá máa tó bí ọdún díẹ̀, àwọn èèyàn sọ fún ọ pé àgbọ̀ràn mọ́.
We don't want to hear anything like vision again.
Tó o bá bẹ̀rẹ̀ pé kílódé ọ̀gbọ́ràn, wọ́n á láà fẹ́ gbàdúrà, a sì fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run.
I want to hear the word of God.
Wọ́n bá ní ọ̀rọ̀ kínní, wọ́n á láà fẹ́ gbọ́ òótọ́ pọ́nbélé. Tẹ́ ẹ bá wá bẹ̀rẹ̀ pé wáì tẹ́ ẹ gbọ́ràn mọ́, wọ́n á ní àjẹ́ ń sọ̀rọ̀, èmèrè ń sọ̀rọ̀, babaláwo náà ríran, aríran lẹ́yìn ẹ̀yìn èsì ọmọ Ọlọ́run. Wọ́n á rí aríran bí ẹni tí ọ̀dọ́ ọmọ Ọlọ́run. Ebi ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì pé ní òpin ayé, ebi ọ̀rọ̀ Ọlọ́run ó ní ọmọ pa àwọn èèyàn. Wọ́n bí wọ́n pé ebi kí ni pa yín, wọ́n á lébi ọ̀rọ̀ Ọlọ́run. Owó máa wà, ṣùgbọ́n pásítọ̀ ni ó parí ẹ̀. Tó pásítọ̀, so wọ́n á wá máa sọ̀rọ̀ fáwọn èèyàn, àwọn èèyàn máa sunkún nítorí ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ nìsín tí wọ́n ń bẹ̀rẹ̀ Sunday school, tó ń sá jáde, tí ń wàásù, tó ń jẹ tí ń gọ́ọ̀mù bàlàbàlà, ọ̀rọ̀ ọ̀hún lá padà sí padà, torí nípa ọ̀rọ̀ rẹ̀ ní sí agbára ó fi ṣe. So mẹ́tẹ̀ẹ̀ta nù.
The three, that's Now, since that prophet is going gradually.
Sorry, the time wòlíì right anything. Ó lọ gẹ́rẹ́ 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 gẹ́rẹ́.
Yes, sir.
Because we don't ìta àmúdání à maintain yẹn.
Because we don't maintain what we have.
So bọ́ọ̀lù yẹn máa wá kún padà.
The ball will be filled.
Ṣùgbọ́n sẹ́yìn mọ̀ pé wọ́n ti lẹ̀ ẹ́, wọ́n dí bọ́ọ̀lù yẹn nítorí ọ̀tọ̀rọ̀ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run lẹ bọ́ọ̀lù yẹn padà. Ó lè má lè bounce tó bó ṣe ń bounce tẹ́lẹ̀ mọ́.
Bouncing the way he used to bounce
Ó lè má lè fò bó ṣe ń fò tẹ́lẹ̀ mọ́, torí wọ́n ti gbìyànjú láti dí padà ní ojú àpá ọ̀dà bí ojú ara. So àwa máa ṣiṣẹ́ ìránṣẹ́ yẹn náà, ṣùgbọ́n òkìkí yẹn lè má lọ bó ṣe yẹ kó lọ mọ́. Ṣùgbọ́n torí pé wá Olódùmarè rí, kò sì package ẹ̀ṣẹ̀. Ọ̀gá, mo máa ń tẹnu mọ́, Ọkọ̀ sẹ́ni tí ò lánàá. Ogun ni fẹ́ni tó kúnú ẹ̀ṣẹ̀ àná tí ò ronú ọ̀la.
Die in the sin of yesterday that is not think about tomorrow.
Bọ́ ọ bá fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àná, wà á sober.
You have to be sober.
Iná màrúkàfà.
Bàbá.
Èlúmẹ̀rú èkè fàdà ya màrúkà páyà màsádà. Gbogbo bí o ti ṣubú.
Wherever you fall in, I will say amen.
Bọ́ ọ bá sàmì. Ana màrúkàfà. Ọlọ́run gbé ọ dìde padà. Ibi o ti ṣubú.
In the name of Jesus.
Mo bẹ́ ìpè.
Oh, yes.
Ọlọ́run àwọn àpòstọ́ọ̀lì. Alimaruka fàdà yamasada. Ọlọ́run gbé ọ dìde padà. Wọ́n á la fẹ́ gbàdúrà a sì fẹ́ gbọ́rọ̀. Wọ́n á ní ànídìí.
We don't need message. Don't need vision.
So bí ó ti padà nìyẹn.
That is what happened in end time.
Ó lè má lè fò mọ́.
It might not be flying.
Bọ́ọ̀lù yẹn ò ní lè fò mọ́.
Ball will not be flying.
Ṣùgbọ́n yóò sà tiẹ̀ mọ́ báǹsì díẹ̀díẹ̀. So òkìkí yẹn wá lè mọ́ dàbó ṣe rí mọ́.
Bouncing a bit. Not be as famous as it Because he was sober and sought
Ṣùgbọ́n toró sober tó wá ojú Olúwa. Aláàánú àtọ́lódò lọ́wọ́ àtorí Jésù ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run.
Jesus is beside Jesus want to lose
Jésù ò sì fẹ́ lùsì ẹ̀. Jésù máa wá jókòó, yóò máa rawọ́. Wọ́n á wá béèrè pé ọwọ́ kí ló rà? Á wá ní bàbá, torí ẹni tí mo fi kú náà rèé.
Die.
Ọlọ́run á wá ní mi ìrẹsẹ̀ ni.
God, I don't be
Jésù máa wá wí pé ó ti tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀.
Forgiveness.
Káàdì ẹ̀bẹ̀ tó bẹ̀rẹ̀ mo mú wá wájú rẹ̀. Ọlọ́run wà ní ẹ fún un ní orí ọ̀fẹ́ kan yìí. Orí ọ̀fẹ́ lókùn tí ń lòkè ṣe tó gbé alátọ̀run mọ́. A kàn fún lórí ọ̀fẹ́ kó ṣiṣẹ́ yẹn díẹ̀ kọ́ lọ. So bí ó ti wá ṣiṣẹ́ yẹn nìyẹn.
That's how we do it.
Ṣùgbọ́n kí ló dé tí à ń pe Dáfídì lẹ́ni bí ọkàn Ọlọ́run?
Tell me why David is called a man after God's heart.
Dáfídì kì í dá ẹ̀ṣẹ̀ kan lẹ́ẹ̀mejì.
David will not commit a sin twice.
Ọ wá mọye ìgbà tó o ti bọ́ sínú ẹ̀ṣẹ̀ tó o ní Jésù dáríjì mi, ìwọ ni mo ní, tó o tún padà abẹ padà. Ọmọ bó o ṣe ń lúwẹ̀ẹ́ nínú ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó o ṣẹ̀ lọ́dún 2 sẹ́yìn ló tún ṣẹ̀ lọ́wọ́.
You are still committing the same sin.
Dáfídì ò ní lọ ọnú ẹ̀ṣẹ̀ kan lẹ́ẹ̀mejì.
David will not go into a sin twice.
Bó bá jẹ́ pé èèyàn lọ́kàn tọ́lọ́run fi bínú, bọ́lọ́run bá ti lè dáríjì, kò tó káàyàn mọ́.
If you should actually He will not do it again.
Tó kì í ṣe mistake lẹ́ẹ̀mejì.
He doesn't make a mistake twice.
Toró mọ̀ pé Olúwa láàánú ni, ṣùgbọ́n a máa gbẹ̀sẹ̀ ẹ̀ṣẹ̀ lára èèyàn.
Because he knew. God is
Ẹ ń dáríjì ṣùgbọ́n ń ṣẹ̀ṣẹ̀.
So ibi tí àgbèrè ti ń gba nǹkan sọnù.
That's how fornication take it easy.
Ẹ rí ọkùnrin mi tó ti dìde rí, ẹ bí léèrè pé bó ló ṣe wálẹ̀ padà. Tẹ́ ẹ bá wádìí dáadáa, ọ lọ súnmọ́ obìnrin àjèjì níta.
He slept with a stranger
Tó nígbà tí ó wá dìde mọ́, ọ wá lọ gbàdúrà níta.
He went to pray.
Nígbà wọn wá máa jíṣẹ́ fún wọn ní ìyàwó rẹ̀ ní í sí ọ. Ìyàwó yẹn ní wọn lọ bá pé ẹ̀yin àjẹrè, ìyàwó rẹ̀ kọ́ ní í sí ọ. Ibi ọgbà mọ̀ládé ni ojó dé. So ibi ọgbà mọ̀ládé ni ojó dé. So ìtò ti ṣe ta òun ló ń padà dínà mọ́ ọ padà, toró o ti wọ ibi tí ọ̀yẹ́ kọ̀ wọ̀. Ìgbà tó o bá jí ọmọ Ọlọ́run tòótọ́, nígbà kan bẹ́ẹ̀ bá rí àwọn ọmọ Ọlọ́run, ẹ̀ dá wọn mọ̀, ẹ̀ ti rí wọn, ìrísí wọn lẹ́tì mọ̀ pọ́ ọmọ Ọlọ́run lélẹ́yìí. Wọ́n ń pè wọ́n ní SU nígbà yẹn. Tó gbogbo party àti club tó le jù báyìí, ọmọ Ọlọ́run ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah, mo lọ kí pásítọ̀ kan lé. Bí mo ti ń délé wọn, ẹ pẹ̀lẹ́sẹ̀ káàárọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ pásítọ̀ yẹn kéèsì ìránṣẹ́ Ọlọ́run lòun o, ọjà rà ta ó ní "Ah, àná kan gẹ́gẹ́."
Yesterday was so tall.
Pásítọ̀ yẹn bá ń ṣẹ́jú.
The pastor was not
Ó ní kí ló ń ṣẹ́jú sí? Má ṣẹ́jú sí mi. Ó ní ti bàtà ti bàtà ti sùn ti sùn ni mo sùn.
He said he slept with his shoe and
Wọ́n sàn ń wá àwọn méjèèjì, pásítọ̀ tó ṣẹ́jú.
The pastor.
Ó ní má ṣẹ́jú.
Stop it now.
Mo ní níbo lẹ lọ tọkàn gẹ́gẹ́? Kí ló kò tẹ ìrèké àbí kí ló máa kan òtẹ́ kan bẹ lọ́nà express mi?
Ṣúgà.
Ẹ̀hẹ́n. Ó ní bẹ́ẹ̀ làwọn wà dáago 1 òru.
He said they were there till 1 a.m. Two pastors.
Ibẹ̀ bẹ́ẹ̀ ni pásítọ̀ kọ́lé lẹ́ẹ̀kejì sẹ́.
Okay. Ah.
Ó ní bẹ́ẹ̀ làwọn wà, ó láwọn mutí táwọn gbómi lọ. Pásítọ̀ bá ń ṣẹ́jú. Mo ní tọ̀, mo ti ń lọ lé wọ́n kàn ní ìyà kí yín ni Ọlọ́run wà pẹ̀lú yín. Mo rò pé àti bí ọdún 5 ni mo ti débẹ̀ kan. Nígbà tó ọmọ pé ò ní jẹ kòkòrò tí ọ̀dà, kí ló dé tó ń bẹ́ni tí ń jẹ rìn? Ẹni ọwọ́ alànà kan gẹ́gẹ́ ń tírélà mọ́tò lọ padà pa lájà. So now ìrántí Ọlọ́run ni o.
Bye. He was a minister.
Mo wá pásítọ̀ yẹn wá wá sí chọ́ọ̀chì.
The pastor came to church.
Màrúwá kàfàrù àmàsádà. Pásítọ̀ yẹn wá wá sí chọ́ọ̀chì. Ọ̀sà mi wá ń gba ẹrù lọ àwọn ẹjọ́ kò báyìí. Wọ́n wá rí pásítọ̀ yẹn, kò bá gbẹrù.
And she did not collect his clothes.
Mo bá pè ń gbà parí.
Wọ́n wẹ̀
Níbo ni ìwọ ti rí pásítọ̀ tó ọ̀gbẹrù? Ó ní ṣe pásítọ̀ ni wọ́n ni? Mo ní díkìn ni wọ́n.
I said, no, it's a deacon.
Ọ̀sà lòun o.
She's an usher.
Ó ní ṣe bá àjọ máa jẹ pepper soup ní ọ̀dọ̀ kínní tẹ́ máa mu Big Star tún tiwọn tẹ́mi máa mu Star mọ́ lọ́ọ́ mu Star ẹ fún ní suspension oṣù kan.
Suspend her for a month for taking Star.
Sọ ìwọ náà mú nǹkan.
So you are taking
Ah, ẹ̀yin ẹ kọ́kọ́ fún ní group yín, èmi náà ṣẹ̀ wá yàn sáwí oṣù kan.
Suspend her for a month. I will not give her a month
Ṣùgbọ́n nígbà tí mo wá gbọ́ pé wọ́n jọ ń jẹ pepper soup, òun àti usher mi, wọ́n jọ mú nǹkan ni mo lọ́dà.
When I heard that- I said, okay.
Ìwọ lọ sí suspension.
You are suspended.
Ìwọ pásítọ̀, ìwọ mọ̀gùn orí ọ̀tà àtọ̀dọ̀ tèmi mọ́.
You pastor. Altar again.
Ọlọ́run máa ràn wọ́ lọ́wọ́. Ìwọ máa gbé ìgbé ayé tiẹ̀ lọ, máa fi ọgbọ́n ọgbọ́n kún tó pásítọ̀. Ọlọ́run ràn yín lọ́wọ́, Ọlọ́run á jẹ́rìí rẹ̀. Now, jẹ́ kí n ṣàlàyé tí ọtí ń ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́.
Bye. Let me tell you what alcohol is doing with Holy Spirit.
Ẹ̀mí mímọ́ kì í gbébi tó dọ̀tí.
Holy Spirit doesn't live where it's dirty.
O lè máa mutí para káàkiri kó o lóo lẹ́mìí mímọ́. Ẹ̀bùn lásán ló lè máa lò.
You be using your gift, but not Holy Spirit.
Ohun ẹlẹ́gbin Samsoni ò gbọ́dọ̀ jẹ́, bọ́ bá jẹ́ ẹ̀mí ó kúrò lára rẹ̀.
Samson should not eat something.
Ohun ẹlẹ́gbin tó wá gbé tó jẹ yìí, tó mu nǹkan tó yó tó lọ sùn, àwọn nǹkan tí ó mú kó sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù rèé, torí ò value kan tó lọ gbélé ọ lọ́wọ́.
What you ate. Don't value what is given to you by
Ẹlòmíì ti mu tí yóò bìnà kú láre.
Drunk. And say, Look at me.
Ẹ wò mí, mo ríran o.
I saw something.
Keep ràn sọ́dọ̀ rẹ.
Keep your vision to yourself.
Ìnàmárù àkàfáyà màsálì kàpá. Gbogbo bí ó ti ṣubú, mo bẹ́ ìpè àwọn àpọ́tẹ́ẹ̀lì, Ọlọ́run gbé ọ dìde.
Wherever you falling, Bá the call.
Ọ̀gá Láìdé, ṣé mo lè lò ṣẹ́jú 3 sí àbí kí n dúró torí ojú ẹ̀ lé pọ̀? Àtòtútù àná orí òkè ló ti ń bínú. Bí n bá parí, màá bọ̀ wá tí ì mọ̀ wọ̀rí. So now, ẹ̀mí mímọ́ ò rí bẹ́ẹ̀.
Holy Spirit is not like that.
Ọ gbọ́dọ̀ jẹ́ ibi tó mọ́.
You must be holy.
Ta ni ó gorí òkè Olúwa lọ, tàbí ta ni ó dùn ó níbi mímọ́? Ó ní ọwọ́ mímọ́, àyà rẹ̀ funfun. Ó ló fi lè dúró níbi tó mọ́. Ibi tí Samson ti bẹ̀, ẹnìkan ní ẹni tó bá ń ṣe kíní kan tẹ́ bá ní ọmọ mú ńkọ́. Mo ní ìwọ tí èmi tí mi ò mú, ṣé ayé mi dúró ni?
I am not taking
Mo lọ ṣe program, pásítọ̀ yẹn kó red wine méjì láàárọ̀, ó kó wájú mi, ó ní ẹ máa dájẹ́.
Take it.
Mo ní kí ni? Ó ní ní òjẹ́ lè máa fò.
It will make it be flying.
Red wine ní òjẹ́ Mo lé mi èémù.
Red wine make it be flying. I said, I don't think such.
Ọba da wine, red wine méjì láàárọ̀ Bó ṣe dórí ọ̀tà, ó ní sí ó ṣe láàárọ̀ yìí o.
Two red wine, early in the morning. Don't worry.
Ìṣe ẹ gbàdúrà.
Pray.
Kó tó gbàdúrà ṣẹ́jú 15, oògùn ti bo gbogbo aṣọ ti tutù. Sẹ́ẹ̀ mọ̀ pé wáìnì náà máa ṣiṣẹ́? Nígbà tó tọ̀ lọ́ba ni àwọn àpè bàbá nínú Olúwa.
He said, "We now call our Father in the Lord."
Mo fẹ́ gba program lọ́wọ́ rẹ̀ bóyá 9 àbí 9:30.
Maybe around 9 or I draw it by 3.
Mo sá drop point 3. Lọ́wọ́ á ní kílẹ̀ ń lò? Mo lẹ́mìí mímọ́ ni.
What I use and say, Holy Spirit.
Ẹ̀mí mímọ́ ó ju tí wọ́n ń wò yìí lọ.
Holy Spirit. It's more than what you see.
Wọ́n pe wọ́n fẹ́ ṣe a night, wọ́n wá invite àwa pastor mẹ́ta. Mo wá débẹ̀, mo fẹ́ tọ̀, mo wá lọ bí màá ti tọ̀, mo wá bá bàbá kan níbi tí ara pastor tó fẹ́ minister kí tó minister.
Before me.
Ọwọ́ à ń wọnú toilet ibẹ̀, mo wá jáwọ́ ibi tó wọ̀, ọwọ́ à ń mú kínní dání gbogbo báyìí.
It was something.
Mo bá padà tèmi.
I went back when I saw Why do you want to start the program?
Nígbà tán fẹ́ bẹ̀rẹ̀ kínní. So èmi ọmọ tí mo fẹ́ sọ mọ́ torí àwọn bàbá bàbá ti ṣiṣẹ́.
I know what to say.
Wọ́n wá lẹ́mìí, wọ́n ní kí n lo bí ìṣẹ́jú 20. Mo ní orin kan náà ni ẹjẹ́ akọ, ẹjẹ́ akọ oníṣègùn ńlá wà ní, torí àwọn oníṣègùn kéékèèké ti mínísítà tán.
Because more physicians, they are through with the administration.
Ìgbà tá a fi kọrin yẹn dí ìgbà mẹ́ta, gbogbo inú ìjọ ti dàrú torí oníṣègùn ńlá yọjú.
I was singing like three
Wẹ́sà ìtàn ìrìn àjò gbàgbọ́ kì í ṣe bread and butter, kì í ṣe remedy. Aràn ọ láti ṣiṣẹ́ láyé ni.
Sent to deliver. Yeah.
Kì í ṣe mò ń ṣe fàájì.
You don't catch one with it.
Kì í ṣe mò ń dọ́gbọ́n sí. Gbogbo ń tọ́ ọba dọ́gbọ́n sí náà lè túká lójijì.
Jesus.
Màdókì váyà masada yálè kapa. Gbogbo bí ó ti ṣubú.
Wherever you falling.
Èlú mẹ́rù ẹ̀kẹ́fà. Ọlọ́run kò fàánú gbà ọ́. Ọmọ bí ẹ ti máa bẹ̀rẹ̀ bá màmá ni wọ́n ní rẹ́dùn ẹni dá ọ̀dà lóòótọ́. Sórí bí ọba ti ń kọ́kọ́ ń ṣe yẹn, ọkàn sọ pé ọ̀pẹ́ ẹ̀yìn báyìí ń dùn mí. Wọ́n á ní kó o mu jẹ̀dí tí ń bọ̀ fògógóró pò. Ó ní mi ọ̀la ìkí ọtí, wọ́n á ní mo tọ́ ń bìlà kan. Bọ́ ọba ti mẹyọ̀ kan, wọ́n á tún pè ọ́ padà. Wọ́n á tún nígbà ọba débẹ̀ jọ, wọ́n á ní bó ló ṣe lánàá, ó lọ da, wọ́n á ní mo méjì lónìí, ó mo méjì lónìí. Ẹ fi tá a fi tàn jẹ ọ̀gbọ́n aláriwo lọtí líle. Àwọn baba ńlá wa ti ń gbàdúrà tẹ́gbẹ́nu àdúrà, wọ́n gùn lẹ́mìí, wọ́n pẹ́ láyé, wọ́n Wọ́n rí gbà ló, wọ́n darúgbó ọ̀sán gan, wọ́n ṣàìsàn búburú, wọ́n gbẹ́kẹ̀lé agbára Olúwa, agbára Olúwa sì ṣàtìlẹ́yìn wọn. Ohun tó o bá gbàgbọ́ pọ̀ máa jẹ́ náà ló máa jẹ́. So now, bọ́ ọba ti mu ke méjì, bọ́ bá dọ̀la, wọ́n sọ pé mu tọ́ḿbìlà mẹ́ta. Ó ti mu tọ́ḿbìlà mẹ́ta, àwọn mu small stout tó wọ́n pé wò ní mu. Nígbà òdìjọ́ kẹrin, mo ní tọ́ ọba sì lè mu small stout yìí ni yóò fọ́ lẹ́jẹ̀ díẹ̀ o. Oní kékeré ló lè mu o. Wọ́n bu kọ́ọ̀pù kan fún ọ, o mu. Bọ́ bá dọ̀la, wàá mu dídì kan. Bọ́ bá ti di ọ̀tún la, wàá sẹ ẹ jẹ́ mu big, ẹ má jẹ́ mu small. Kíní ń dùn ọ̀ ń lọ, you are going díẹ̀ díẹ̀.
Unlock.
Iná má sàdá.
Ẹ̀mí mímọ́ o.
Gbogbo bí ó ti ṣubú, Olúwa gbé ọ dìde padà.
Wherever you falling.
Ohun tí ó jẹ́ kí n máa record àwọn message yìí, mo fẹ́ kọ́kọ́ ṣe ìwé tàbí kí n record ẹ̀ sí CD, ṣùgbọ́n ìrìn àjò gbàgbọ́ bí abádé ti lágbára. Bá a bá ṣèwé, bá a bá fi ₦100 parí ẹ̀, tí máa ní ẹ̀ta ní ₦110, ẹ̀yin tẹ́ ẹ̀ta ₦10 ká ẹ lè lò káwọn ọmọ Ọlọ́run lè máa rí lọ́jọ́ iwájú. Tó o bá máa gbọ́njọ́ kejì, wọn á níwèé ní ta jẹun. So, ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni. Ohun tó ní kí n wá ṣe ní online ni mo ń ṣe, mo sì ń jáde, mo bá tèmi lọ. Tí n bá ní cassette ńgbà tí bàbá tẹ́ wá bá mi, mo ní tí n bá ní wọ́n ṣe cassette kan record ọ̀rọ̀ yìí, bọ́ bá jẹ́ 10,000 kan tí n bá pín, kò lè kárí àwọn tó fẹ́ gbà. Àwọn tí ọ̀wá rí gbà, bí wọ́n bá dọ̀bù ẹ̀ tí wọ́n bá tà fún wọn ₦100, wọ́n á ní bọ́ bá máa dúró cassette tí daddy ta ₦100 lọ́tà. Èmi sì ń bá tèmi kí nínú igbó ni mò ń gbé, mò ń dígbà wá gbòòrò ni. Ìdí tí mo fi rọra ń bá tèmi lọ jẹ́jẹ́ nu. Edeke fàyà, ayé rẹ̀ dìde padà. So ibi tí ọtí ti ń lé ẹ̀mí mímọ́ nìyẹn. Ipa tiẹ̀ tó ní nìyẹn. Ìnàmá sàlíkà varu màkè yàlíkàbà.
Bàbá.
Ibi tí ọtí ti ń lé ìrìn àjò gbàgbọ́ tó fi sọ wá rí ńlá fi ń sayọ̀ yọ̀ báyìí, wọ́n á kàn mú pé kò sí nǹkan kan. So ìrìn àjò ti wá débi kí èèyàn ó máa rọra fi ìrìn àkọ́ dá ọlọ́mọ kọ́ gbẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ yìí ní ó gbé ọ rìnrìn àjò. Tó o bá wá ń gbégbé àwọn ẹ̀ṣẹ̀ tí mò ń sọ yìí, ànàmàrú àkàfà èlú mẹ́rùkẹ́ vayamasada, it may very difficult for you to get to your destination.
Oh yes.
Torí ìgbé ayé ẹ̀ṣẹ̀ kò lè wu Ọlọ́run láíláí. Wàá jáde kúrò nínú ẹ̀ṣẹ̀ àgbèrè. Tó o bá ti mọ̀ pé o ò nílò àgbèrè, má bẹ́ẹ̀ ni tó orí ti ń ṣàgbèrè kẹgbẹ́. Bọ́ ọ bá bá kẹgbẹ́ ń jọ̀wọ́ àtìyàwó rẹ̀ bá jà, ohun tó padà sọ ni pé ọjọ́ fìyàwó ẹ lẹ tàbí kọ́ wẹ́lòmíì lé lórí ara rẹ̀ ọ̀ wálẹ̀, torí pé adùn tó náà ń jẹ ni yóò náà ni ó padà bọ́ wẹ́lòmíì. Òun náà ni ọlọ́mọ sọ fún ìyàwó rẹ̀ pé, "Ah, ó ti dọ́gbọ́n sí i, ó ti ń fẹ́ nìkan o, òun ní ọ̀dàlẹ̀ rẹ̀ rú o." So tọ́ba wá dàlẹ̀ rẹ̀ rú sà, yóò bá tiẹ̀ lọ o. Iná màrúwà kàfàyà màsádà. Mo gbàdúrà o, gbogbo bí o ti fara kọ́ èlú mẹ́sẹ̀ dá yakapa, bọ́ ọ bá sàmì, Ọlọ́run kò fi àánú gbà ọ́. Mo ń bọ̀ wá, a máa padà sórí YouTube. Gbogbo kíní tá à ń ṣe yìí, ẹ̀ẹ̀kan náà lẹ́ẹ̀ máa wo YouTube àti Instagram àti Facebook papọ̀. We are working on it. Very soon yóò connect it. Àti audio, àwọn tó fẹ́ gbọ́ audio, wọn ní wulẹ̀ wá sí fídíò. Ẹ̀ẹ̀kan náà ní gbogbo èèyàn máa gbọ́ mẹ́rẹ̀ẹ̀rin yẹn pọ̀ lẹ́ẹ̀kan náà. Mo gbàdúrà, ibi ó ti kọsẹ̀, àánú gbé ọ dìde padà. Àánú gbé ọ dìde padà. Ó yá, gbàgbára Ọlọ́run. Ohun tó sọnù, ó yá, gbà padà. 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 Ayé rẹ dìde. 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 Ẹ lọ rí àánú gbà. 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 Ẹ lọ ṣeré. Ẹ̀yin tí ọ̀run ń lò láti gbé prógrámù yìí àti ẹ̀yin tọ́run ń lò lọ́nà káàbí lọ́nà mẹ́, mo gbàdúrà.
Ayé yín ò ní bàjẹ́ o. Ẹ̀yin tí ẹ̀ ń gbé ìmọ̀ràn pé ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí fún ìyìn rere, ẹ ṣe ṣe prógámù yìí báyìí, mo gbàdúrà, ayé yín ò ní bàjẹ́. Ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ tá a jọ ń ṣe prógámù yìí lójoojúmọ́, àdáyàlí mẹ́rù èkèfà èlú mẹ́rù èkèfà dàyàmàrú àkàbà, ẹ máa rí àánú gbà. Èlú mẹ́rù èkèfà dàyàmàkàbà ana maruaka vada yali maruakaba elu merueke vaya, ẹ máa rí àánú gbà, ẹ máa rí àánú gbà, ẹ máa rí àánú gbà, ẹ tayọ, bẹ́ẹ̀ ni yóò rí. Ojú òní tì yín o, ojú òní tì yín o. Àánú máa bò yín, bẹ́ẹ̀ ló máa rí. Ògo ni forúkọ Olúwa, ògo ni forúkọ Olúwa. Pé nọ́mbà yìí: 08050275779, 08050275779. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè tí mi ò gbé, àkókò àdúrà lọ́fà o.
You that are calling, not picking up. It's time of prayer.
Ẹlòmíà béèrè pé wọ́n nọ́mbà wo, nọ́mbà yín? Nọ́mbà tí mò ń lò náà ni mò ń pè o.
That's the number I'm giving out.
Èmi ò ní special number.
I don't have special number.
So nọ́mbà mi náà ni mò ń pè o.
That's my number.
Tí ó bá jẹ́ pé o pè, tí ì bá jẹ́ pé mo wà nú àdúrà, kò sí call tí mi ò kì í gbé.
If you call, If I'm not praying, there is no call I don't pay.
Lórúkọ Jésù, wàá rí àánú gbà. Ṣùgbọ́n tó ṣe pàtàkì ní ẹ̀rí rẹ.
Most important is your testimony.
Ohun tó ṣe pàtàkì ní àìtẹ̀síwájú ayé rẹ. Má gbàgbé o, Jésù lolúwa, ó nìkan ní Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíì mọ́. Máa múra dé o, anytime ló lè dé. You are blessed in Jesus' name. I love you all. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bọ̀ látẹ̀kọ́ tá a fẹ́ ra ọjọ́ Tuesday àtọjọ́ Sunday ni mo máa ń wà available.
Sunday, that's when I'll be available.
So lórúkọ Jésù, yóò dára fún ọ, yóò dára fún ọ. Mo fẹ́ràn gbogbo yín o. Á pàdé láàárọ̀ ọ̀la nínú ìsọjí orí afẹ́fẹ́. Kó tó dìgbà yẹn, ire àti ayọ̀ kò ní fàyè rẹ̀ lẹ̀. Good night, bye for now. God bless you.